Wo aláyé, iṣẹ́ rẹ o. Tó bá lọ já, jẹ́ kó já sígbó ni o. Má yẹ kó já lé mi lórí o. Ṣó ti gbọ́? Kí ló ṣe tó ń gbọ̀n? Dúró dáadáa, compose.
Màá try.
Ah, ta ló ń bẹ sọ? English kọ́ là ń ṣe, ṣé bíbílẹ̀?
Màá try.
Ok, tètè máa lọ rọ English kọ́ lélẹ̀.
Ah. So enjoy your life.
Of course, yes.
Ah. Oh, that's good.
Ẹ jẹ́ ká mọ nǹkan tójú yín sọ.
Ó yẹ kẹ́yìn náà ti mọ tó ju wá sọ. Ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Ó kàn fáìn sí lójoojúmọ́ náà ni. Aṣọ tó tún wá wọ̀ gan ṣe ló dàbẹ̀ lẹ́pọ̀n bí mọ́ ẹ̀ gangan.
Ah, but Káyọ̀dé, orí mi kí n tó jáde nílé láàárọ̀ yìí náà.
Mo ṣe wù ẹ́ dáadáa ni. Mo ṣe wù ẹ́ dáadáa ni. So mo appreciate ẹ more seriously.
Thank you, darling.
You're welcome.
Káyọ̀dé, ọ̀nà ilé ló tún lọ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, nítorí pé mo gbàgbé nǹkan sílé. Sọ́ọ̀rì pé mi ò sáré sọ fún ẹ, ó máa wúlò fún àwọn méjèèjì náà. Tí bá mo tán sì wá rí i pé mo lọ́pọlọ.
Ah.
Ó máa wúlò fún àwọn méjèèjì, ó ní mo fẹ́ padà lọ múlé. Bẹ́ẹ̀ ni.
Okay o.
Okay, sir. Okay.
A fẹ́ rí nǹkan náà.
Definitely worry. Definitely worry.
Yeah.
Túnjí.
Sir.
Kátàkátà wo lẹ́yìn méjèèjì ń sọ lẹ́nu? Ṣé ìgbà tó ṣe handing over fún ẹ, owó inú sẹ́ẹ̀lẹ̀ ò bá ń bẹ̀?
Ah, sir, before kí tó ṣe wọṣẹ́ lánàá, mo check ọ̀daràn yẹn wà níbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn mo wá fa iṣẹ́ fún ọ́fíìsà KB.
Ah, so KB ló hand over fún?
KB wọn lè bá ṣe fún, sir.
Hey, KB.
Sir.
That's a very good one. Ìwọ náà hand over fún.
Kò rí bẹ́ẹ̀ sà, mi ò bẹ́ ní ẹ bẹ́ẹ̀ sà. Mo rò pé àná yẹn.
Are you stupid? Keep quiet. Ó bá níbo èèyàn hand over lé ẹ lọ́wọ́. Don't you know pé tán bá hand over fún yàn, kí ni the next thing? Wàá rí nǹkan tán hand over lé ẹ lọ́wọ́. Ó mì pé ẹ lọ síbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe látọjọ́ yìí nìyẹn. Of course, tí wàhálà bá dé tán, ọrùn wa ló máa dé sí. Àwọn kẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ sẹ́gbọ́ ẹ ti gba bribe. Ẹ ti gbowó èlò náà gbé fún yín, ẹ sọ fún mi. Tẹ́ ẹ bá produce ẹni yẹn, tẹ́ ẹ produce ẹni yẹn, ẹ̀yin lẹ́ lọ ṣẹ̀wọ̀n ẹ. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣẹ̀wọ̀n gan, ẹ mọ̀ bóyá máa dájọ́ kú fún ni. Bẹ́ẹ̀ ni mo sọ. So mo fún yín ní enough time now, within 24 hours ẹ gbọ́dọ̀ produce ẹ. Ẹ ti gbọ́, and before then ẹ kọ́ máa bẹ̀rẹ̀ wàhálà kẹ́ mọ̀ pé ẹ ti wọnú wàhálà fúnra yín láti inú station yìí. Ṣé ń gbọ́ Yorùbá mi? Mi ò lọ́rọ̀ bá yín sọ. Hello? Oh, writer one. Bọ́ síbí, wá detain àwọn idiot tó ọmọọṣẹ́ wọn níṣẹ́ yìí fún mi. Yes. Kẹ́ máa gbàdúrà kẹ́lẹ́ dà yín bá yín rí. Tọ́n bá rí ẹ̀yin lẹ́ máa lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ ọ̀rọ̀ offence tó commit. Mi ò ní ìdá sọ fún yín mọ́.
Baby.
Say some big ganja.
Superstar DJ exclusive.
Slow down on the protein. The DJ exclusive to our online.
Turn up, turn up, turn up my bass.
Ṣẹpẹ. As a big baller. Ṣẹpẹ. Oya Chimasu. Ṣẹpẹ. Ẹni tí ló gbọ́ pẹ́. Ṣẹpẹ. Ayọ̀ ṣìkọ̀dì. Ṣẹpẹ. Àbálọ̀ ṣìnàtà. Ṣẹpẹ. Àná àwọn òṣìṣẹ́. Ṣẹpẹ. Bàbá
Ṣẹpẹ.
Ṣẹpẹ.
DJ Exclusive.
Ṣẹpẹ.
Bolo mọ́ lọ.
Ṣẹpẹ.
Ó ta lẹ́nu, bó ṣe fọ́ lẹ́nu, ó ti tó àtẹnu, ó ti ṣe tiẹ̀ kó mẹ́nu. Wá má lọ ná mo bò, nípa jáná kókó bò. Ha, tó bá dádúgbò, àwọn tèmi wá dáàbò.
Miski Zorazu.
Wọ́n fọ́n posh, wọ́n ti cast o. Mo ń drop shit, wọ́n lè flush o. Kò káyé àmì ọ̀bọ̀ sí o.
It is we.
Ṣẹpẹ. As a big baller. Ṣẹpẹ. Oya Chimasu. Ṣẹpẹ. Ẹni tí ló gbọ́ pẹ́. Ṣẹpẹ. Ayọ̀ ṣìkọ̀dì. Ṣẹpẹ. Àbálọ̀ ṣìnàtà. Ṣẹpẹ. Àná àwọn òṣìṣẹ́. Ṣẹpẹ. Bàbá àwọn
Ṣẹpẹ. Ṣẹpẹ. Superstar DJ exclusive.
Ṣẹpẹ.
Slim Case.
Are we the best? Okay, kò Kanye West. Ẹ kí mo ti drop ní street gan.
Káyọ̀dé, ṣáyé ló ń ṣe yìí. Ó tiẹ̀ ní ròrí rárá pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀. Next thing ni fún ẹ pé kó lọ sínú bar, kó lọ máa mu ọtí pẹ̀lú àwọn girls.
Kí ni túmọ̀ nǹkan tó sọ yẹn sí? Take it easy now. Ṣé bó ń sùn lọ́wọ́ ń bì ni mo fi kúrò ń bì tí mo jáde lọ síbẹ̀ yẹn? Ṣé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé kí n fi ronú para mi síbí ni? Ṣájá mi máa máa ṣojúlé méjì ni, màá máa ṣọ́ ẹ, màá tún máa ronú ọ̀rọ̀ gbèsè tó wà ńlẹ̀. Ṣé kí n kú lójijì ni? Ṣé bí tó
Ìwọ ń ronú, ìwọ ń ronú. Ṣé ẹni tó ń ronú tó ní problem, bar ló kàn, ilé ọtí ló kàn, kó máa kóbìnrin kiri ló kàn?
Mo mọ̀ pé ronú tó ń ronú náà nìyẹn. Obìnrin wo ni mò ń kó kiri? Kì í ṣe pé nígbà tí mò ń ronú bíi tí mo fẹ́ para mi síbí òní Súnkànmí pè mí pé kí n máa bọ̀ ń tà. Àwọn àbúrò àdúgbò Súnkànmí ni nà. Kò sí kankan tí mo mọ̀ nínú wọn rí. Àwọn àbúrò ẹni òun náà jọ ń ṣe fàájì ń bẹ́ẹ̀. Àwọn èmi mo dẹ̀ ti rò ó dé level tí mo ti rò pé agbára mi ò lè gbé mọ́. ₦1.7 million, owó tiẹ̀ wà ń bẹ̀, owó mi iná gbèsè mi náà tí mo jẹ yẹn náà wà ń bẹ̀. Súnkànmí tó yẹ kó padà lọ, kó lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó ṣe torí mo ti fẹ́ gbé nǹkan jẹ. Ọpẹ́lọpẹ́ Súnkànmí o, Súnkànmí ló ra ẹ̀mí mi padà o. So Súnkànmí tó pè mí sìn tó ní pé kí n má ronú para mi, ìyẹn jẹ́ nǹkan mi.
Wait, kí ló sọ?
Àwọn gbọ́ mi. Kí ni ìdúró mi nígbà tí tíjú bá fẹ́ pa olúwẹ̀? Kí ló dé mi ò lè gbé nǹkan jẹ? 1.7 million, bó ni mo fẹ́ kó gbogbo nǹkan tá a rò pé ó máa work náà ni ò work ń sìn.
Calm down, baby, calm down. I'm sorry. Mi má bínú, mi mọ̀ pé báyẹn ló ṣe rí. I'm sorry.
Jù bẹ́ẹ̀ lọ o.
But why would you even think of kògbóǹgùjẹ or something?
Ah, solution tí mo rò pé nǹkan tí mo rò pé ó best fún mi for now ni, because mo tiẹ̀ ti rò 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 títí kò yé mi.
Don't worry, everything will be fine.
Mo bọ̀.
Sorry.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ọ̀rọ̀ ọmọ mi wà bẹ́ẹ̀ sìn, àmọ́ nǹkan tá a fẹ́ ṣe sí yẹn, ìmọ̀ tá a fẹ́ ṣe sí yẹn, báwo lọ́mọ ṣe máa sá fún yẹ ẹ̀? Ká ní mo dẹ̀ ti lọ travel lọ sí abroad pẹ̀lú owó yẹn sìn tí gbogbo ẹ̀ ti balance ní tàn sọ ẹ̀kọ́ la máa sọ bá ti send bí 5 million, 7 million sí wọn sìn, gbogbo ara wọn ara ti tu wọn.
Mo tẹ́ mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
What is it?
Mo lálàá kan. Ẹ̀rù dẹ̀ ń bà mí. Like, mo lálàá pé mumsy mi ò wà okay. Like, mi ò mọ condition tó máa wà nísìn. Mo wá wò pé bóyá kí n lọ sí village.
Aláyẹn ò dáa.
Yeah. Ṣé mo aunty mi, ọmọ ẹ̀gbọ́n mummy? Ẹ̀hẹ́n. Then mo wò pé kí n lọ bá wọn, kán tẹ̀lé mi lọ, ká jọ lọ appeal sí wọn.
Àbí kí n tẹ̀lé ẹ lọ?
No.
No, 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 mi ní súnmọ́ yín, mo kàn lè dúró lọ́ọ̀kan. By the time tẹ́yìn bá ń bá wọn sọ̀rọ̀, wá kàn máa rí mi lọ́ọ̀kan. That is it.
No, it's okay. I'm sort it. Don't worry.
Okay, kò sí problem, kò sí wàhálà.
But how do I go again? Ìgbà tí wọ́n tún ní o tún fẹ́ poison ara ẹ̀ sìn. If I go.
No, no, fèmí lẹ̀, kò sí wàhálà, fèmí lẹ̀, fèmí lẹ̀, kò sí problem, fèmí lẹ̀, máa rí tiẹ̀, máa lọ́n tiẹ̀, máa lọ́n tiẹ̀.
Promise mi pé o ò ní gbé nǹkan jẹ.
Ah, ní mi lè promise ẹ o, mi lè promise ẹ yẹn o, but Ọlọ́run á gbàkóso.
Please.
I can't go if I'm not coming back to meet you.
Definitely you will meet me. Is either bad or good, you will meet me now. Èwo ni tó ń sọ?
No, I want good.
O ṣe ní rí mi.
I don't want bad.
Mo ti gbọ́.
Promise.
I promise.
Cross your heart.
Níní,
Mm-hmm.
be good.
Okay.
Okay.
Àbúrò mi, ẹjọ́ ò kì í ṣẹjọ́ ni ká má mọ̀ dá o. Ìwọ ló jẹ̀bi o. Ibi ọjà gbé ń tà lẹ́ ń béèrè. Ẹ ò béèrè lọ́wọ́ orí yín. Ṣé wọ́n sọ fún ẹ pé ó dìgbà tí wọ́n bá lọ sílùú òyìnbó kó tó ṣoríire? Àti wípé inú ìdààmú ńlá ni mọ́mí wà báyìí.
Àǹtí mi, èmi náà mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Kẹ́dẹ̀ máa wo nǹkan tó sọ fún wa ni pé tá bá ṣe dán, a máa ríṣẹ́. Láàárín oṣù 2, a dẹ̀ lè dá gbogbo owó tá bá lò padà.
Ẹnu dùn rò fọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe processing lóyìnbó. Àti wípé kí ni àrídájú pé ọkọ àfẹ́sọ́nà ẹ̀ tó ń sọ yẹn pé owó tó kó fún kò ti ná jẹ?
Ah, no. Ẹ dẹ̀ mọ̀ Káyọ̀dé ni o. Kò ń ṣèyàn bẹ́ẹ̀. Ah, Káyọ̀dé mi ò lè ṣe irú ẹ̀ láyé.
O trust ẹ̀ débẹ̀ yẹn?
Mo trust ẹ̀. Kò lè ṣe. In fact, ṣé mọ̀ pé òun gan fún rẹ̀ 1.7 million lówó ẹ̀ tó wà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ń gbé gbogbo ẹ̀ lọ.
Ó dáa o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà lọ bá ń bẹ màámi, wọ́n dáríjì mí.
Mo ti gbọ́, màá gbìyànjú. Àkúkú nílé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́, màá bẹ́ẹ̀ bẹ̀ wọ́n. Ọlọ́run á jẹ́ kó gbọ́ sí wa lẹ́nu. Ó dáa, kí ló fẹ́ jẹ báyìí?
Mi ò ní gbọ́, mi ò ní gbà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bẹ̀ mí. Wò ó, bí mo ṣe ń wò ẹ́ níwájú mi gan, mo lè ṣépè fún ẹ.
Màámi, ẹ jọ̀ọ́.
Mo lè ṣépè fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Màámi, ẹ má bínú. Èṣù lágbára kò ní gbàlà. Ẹ dáríjì. Àṣìṣe ò kọ́gbọ́n, bẹ́ẹ̀ ni àṣìṣe ò kàgbà. Òun náà fẹ́ gbìyànjú ajé wò ni pé tóun bá lọ sílùú òyìnbó, òun á lè ṣoríire, òun á wá tọ́jú yín.
Ah, ṣòro ọ̀rọ̀ lóyìnbó yóò sọ fún mi. Ó lóun fẹ́ lọ sílùú òyìnbó. Ó ní màámi, ó ní tóun bá dé ìlú òyìnbó, òun á kọ́lé ńláńlá fún mi. Òun á múnú mi dùn. Òun ò ní fìyà jẹ mí. Ah, ṣó wá fìyà jẹ mí báyìí àbó fìyà jẹ mí? Mo béèrè wò.
Ẹ má bínú.
Ah, ṣe gbọ́? Lórí ọ̀rọ̀ àjọ yìí o, òun ni mo dá láàárẹ̀ lé lórí tí mi lè jáde dáadáa mọ́ ẹ gbogbo bí mo ṣe dì lórí ọ̀rọ̀ àjọ yìí. Nígbà tó ti pé wàhálà yìí pọ̀ mọ́yẹni, ilé kan ṣoṣo tí mo kọ́, tí mo tí ń wọ ìpè tí bá dàgbà dàgbà tí bá relé ogbó, á fi ṣe ìkejì ara ogún tóun náà bá tún ní. Òun ni mo ti gbé tà yìí o.
Ah, màámi o.
Ah, ojú ẹlẹ́dẹ̀ẹ́ náà dẹ̀ tó.
Àwọn ló ń pariwo.
Ò ní sọ fún mi wípé ìyá ẹ ò fi nǹkan kan sílẹ̀ fún ẹ nítorí mo gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ.
Òṣì wo ló ń pariwo? Ṣé kó má sanwó lówó ni? Ṣé o fẹ́ káwọn alájọ wa máa fà wọn ní o fẹ́ kó sanwó àjọ? Ṣé o fẹ́ kó wá fi wọ́n ṣẹ̀sìn?
Dóná mọ́yẹni, béèrè lọ́wọ́ ẹ̀.
Má
Ìjọ́ òun ló fẹ́ sinmi ogun ní jíjà gangan náà? Nígbà tó wà níléèwé, bó ti ṣe ń ṣe náà ní tí mo wí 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 wí. Kò fi mí lọ́kàn balẹ̀ níṣẹ́jú kan rí. Òun náà rè báyìí nísìn. Ìjọ́ òun ló fẹ́ sinmi ogun?
Ẹ ṣáà má bínú, màámi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
ẹ bá mi dáríjì, ẹ bá mi dáríjì, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, màámi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Màámi, ẹ jọ̀ọ́.
Á san lágbára Ọlọ́run, á sanjọ́ fún yín.
Ake, ake, ake,
Ìwọ bí mo ṣe ibi tí mo fi ẹsẹ̀ kọ́ ni mo bá ẹ, ibi tí mo fi ẹsẹ̀ kọ́ mo bá ẹ rárá.
ake, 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 ẹ̀san ake o. Ake, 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 ẹ̀san ake o. Bó jẹ́ rere ló bá ṣe, bó jẹ́ ibi ló bá ṣe, kò sóhun tá a ṣe tó gbé,
Níní ọlá, ọ̀rọ̀ ló ti fetí ara ẹ̀ gbọ́ yẹn lẹ́nu màmá tó bí ẹ̀rọ mọ́.
Òjijì ẹni kò ṣe.
Ní báyìí, iyán ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe. O ní láti sán ṣòkòtò ẹ dáadáa kó lè sanjọ́ fún màmá onímàmá.
Àǹtí mi, ṣebí nǹkan tí mo fẹ́ ṣe náà nìyẹn tí mo fi ń gbìyànjú àti lọ sí Amẹ́ríkà.
Kó dìgbà tó bá lọ sí Amẹ́ríkà kó tó lè dùn yọ níyà nínú. Ṣíṣẹ̀ ń tẹ̀lé lọ̀rọ̀ lé ayé. Níní, wàá kọ́kọ́ gbé ọ̀rọ̀ ọkùnrin sẹ́gbẹ̀ẹ́ nu, wàá wá gbájúmọ́ iṣẹ́ ẹ̀. Ẹ̀ tí ẹ dúró ná. Báwo lọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ ń sìn?
Ní ó wà ńbẹ̀, mo kàn parọ́ fún wọn pé mo sick torí ẹ̀ ni mi fi lọ. Torí ọ̀rọ̀ travelling yìí náà dẹ̀ ni.
Well, àǹfààní ṣì wà fún ẹ láti padà sẹ́nu iṣẹ́ ẹ. Ẹ mo dẹ̀ wá mọ nǹkan tó ń ṣe ẹ́. Torí pé ìwọ nìkan ló ń dágbé ló jẹ́ kó mọ nǹkan tó ń ṣe ẹ́. Ní báyìí, mo wá ń pàṣẹ fún ẹ. Nísinsìnyí mo ṣe ń sọ̀rọ̀ ìbá ṣe ń lọ léyìí. Tó bá ti délé, ẹrù ẹ tó kéré, tó wúwo, tó fúyẹ́, kó kó padà sọ́dọ̀ mi. Mo ń pàṣẹ ni o, mo ò dábàá. Kí ló sọ? Dà pé tó mo ti ń bẹ ẹ ṣeré.
Ake, ake, ake.
But ó ti yẹ kí wọ́n ti wá resume láti last week. Why today?
Ẹ má bínú sir. Mo ní malaria ni, so ìgbà tí mo wá treat ẹ̀ tán ni mo resume sí other branch. Wọ́n wá jẹ́ kó yé mi pé wọ́n ti transfer mi wá síbí báyìí.
Ìyẹn ń ṣe excuse o. Because iṣẹ́ lóògùn ṣẹ́, èèyàn láti múra síṣẹ́. Ó gbọ́? Excuse me. Ó gbọ́. Hello, Banke. How are you today? Good. Yes. I mean, mo message ẹ, mo need the driver ni. Kí ló mean? Kì í ṣe máa gbé bọ́ọ̀dù síta pé I need the driver. No, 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 mi ò lè ṣe yẹn mọ́ o. Mi ò lè ṣe yẹn o. Ó ti gbàgbé pé driver tó lọ tán, olè ló jà mí tó fi sá lọ ni. Ó jalè ló fi sá lọ náà láàfin mọ́. Ó tún wá ní kí n máa gbé bọ́ọ̀dù síta fún ẹni tí mi ò mọ̀, kẹ́nìbọ́dì kàn déédéé dé. Tó bá jólè nìyẹn náà ńkọ́? Kí n lọ fọlọ́pàá mú. Driver tó ti sá lọ. Lórí èlò, èèyàn jí mi ní ₦1.2 million. Ìyẹn ni kí n máa fọlọ́pàá lé káàkiri. Actually, kì í yé pé wọn lè get ẹ̀ níbi tó sá lọ. But lórí just ₦1.2 million, kí n wá ní mò ń fọ bí ìgbà tí mò ń waste time ara mi tí mi ò mọ ohun tí mò ń ṣe nìyẹn. Good. Any driver tí n bá rí nísìn, mo lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦70,000 fún. But mind you, ó ń láti jẹ́ àfẹnìyàn mímọ̀ sọ̀rọ̀. Ẹni tí ẹ bá mọ̀ dáadáa ni mo fẹ́ kó fún mi ní driver. Kì í ṣe àtọwọ́dọ́wọ́ tóun náà tó máa gbówó tó máa sá lọ. Àbí ò get ohun tí mò ń sọ? Abẹ́rẹ́ driver yẹn láti nókun dè bí àwọn Yorùbá ṣe máa ń wí. So tó bá ti ṣẹ̀, à á lọ mú ìwọ tó mú wá. Ó rẹ́rìn. Mo kàn nídìí driver tí máa ẹni tó bá tí mo bá mọ̀ ni kó introduce driver sí mi. Ní tí mo fẹ́ nìyẹn. Ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú 70,000. Good, thank you. O ṣé. O lè máa lọ tiẹ̀. Okay.
Thank you.
Excuse me, lady. Ó dẹ̀ dá ẹ lójú pé branch office mi yẹn ni wọ́n wà tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ó dẹ̀ ṣú pé wọ́n ló ń jẹ́ Níníọlá àbí ó lo orúkọ olórúkọ wá síbí ni?
No sir, Níníọlá lorúkọ mi sir.
Ok. Ó tó ìgbà wo tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ilé iṣẹ́ wa lọ́hùn yẹn ní branch yìí?
Mo ti ń lò bí 8 months already.
8 months.
Bẹ́ẹ̀ni.
Hey. Mo dẹ̀ máa ń wá sí branch yín yẹn dáadáa náà. Mi ò rí ẹ níbẹ̀ rí.
Mo máa ń rí yín sir. Even last month tí ẹ wá sí ọ́fíìsì tẹ fi address wa yẹn, mo wà lára àwọn tẹ address nínú ọ́fíìsì.
I see, I see.
Láì ṣe pé mo lẹ plaster mọ́jú. Ní mi ò dẹ̀ rí gbogbo oore tọ́lọ́run ṣe fún ẹ látìgbà tó ti wà ń bẹ̀. Gbàgbé fáìlì. Gbéra ní. Ó ga ọ́. Ọlọ́run máa parí iṣẹ́ sí gbogbo iwájú ẹ yìí o. Anyway, take this. Bye, my dear.
Kí ni kí n ṣe, sir?
No, it's yours. Mo fún ẹ ni. Mo fún ẹ because nísìnyí tán ti gbé ẹ wá sí headquarters sí. Ó ṣeé ṣe kí ilé ẹ jìnnà síbí. Wàá dẹ̀ mọ́ owó transport ẹ. Muscle stress yẹn kó má bàa pọ̀ jù. O lè mú nínú ẹ̀ kó fi ra àwọn beverages. O dẹ̀ tún lè mú nínú ẹ̀ kó fi ra àwọn vitamins and drugs. A lè fún ẹ ní more strength. Wàá lè big, strong and reliable.
Ẹ ṣé, sir.
Eh?
Yes, sir.
Ọ̀gá o.
Yes, sir.
Ah, you can go.
Okay, sir. Yes, sir.
Excuse me, please come. Jọ̀ọ́ my dear, ṣé blue ní fáìlì yẹn àbí red?
White ni, sir.
Are you sure?
Bẹ́ẹ̀ni, sir.
Let me have it. Yeah. Okay. Eh?
Ṣé mo lè máa lọ sí?
No, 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 gba fáìlì. Ọlọ́run.
Yes, sir.
Máa lọ.
Yes, sir.
Okay. Ah, sorry, má ṣubú o. Má ṣubú o, please. Ọlọ́run mi o. Yéè.
Kí ló tí nọ́mbà wọn ò lọ? Ṣọ́n ti change line ni?
Ìfẹ́ mi, mo rò pé ó dà pa ń waste time láti máa pe bọ̀bọ́ yẹn ni pẹ̀lú nǹkan tí mo rí o.
Hmm? How?
Thank you. ₦70,000 every month. Ṣùgbọ́n kíkì ń ṣe ọmọdé owó ní country tá a wà yẹn ń sìn.
Mm.
Ó ṣe. Iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Driver, driving job. Èmi rò pé ó kéré jù fún nǹkan tèmi fúnra mi lè ṣe. Kò sí nǹkan tó stop me láti gba iṣẹ́ yẹn kí dẹ̀ máa gba 70,000 naira yẹn every month. Ó dín kúrò nínú gbogbo wàhálà tó wà ńlẹ̀ ni o.
Ọ̀rẹ́ ò yé mi, nǹkan tó ń sọ ò yé mi.
Ẹ ó yí ẹ ohun tó bá rí sí ni kò jẹ́ ká jọ sọ sí.
Hello.
Hi.
O mean pé o fẹ́ máa drive ọ̀gá mi.
Àbí?
Ìwọ fiance mi.
Kí ni ẹni ṣe?
Wàá máa wà ọ̀gá mi káàkiri.
Uh-huh.
Are you joking?
I'm not joking. Try to understand what I'm saying. Mo rán sìn àti bí oṣù bíi 2 ni mo ti wà ń bí sìn. Ìwọ ló san owó bí. Owó oúnjẹ ló tún ti fi sílẹ̀ yìí sìn. Ìwọ ló tún promise mi pé o máa san owó ilé. A ní kó má try number bọ̀bọ̀ yìí mọ́.
Am I complaining?
O ò complain lóòótọ́, but mo ń rorí ara mi gẹ́gẹ́ bí ọkùnrin.
So what is the problem?
Problem tó wà ń bẹ gọ̀gọ̀ nìyẹn. Hello, gbogbo ọ̀nà tó bá mọ̀ tó fẹ́ fi ṣe jẹ́ kí n gbàṣẹ́ yẹn. And ǹjẹ́ o mọ̀ pé opportunity tó pọ̀ ó wà lára ọ̀gá ẹ̀ tí n bá ń drive ọ̀gá ẹ̀ ṣá? Ibòmíì tó rò pé owó lè wà, owó wà láti bẹ̀ o.
My dear, nǹkan tó bá yẹ èèyàn báyìí, òun ló ń yẹ èèyàn. Kò possible, kò lè work. O ò lè wọ ọ̀gá mi now, why? No, it's not done.
Ọkẹ́ kí n máa tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹ̀ kí n sọ́ra mi di jìgólò ló work.
I prefer that, okay?
Ah, ma. Ah.
Kò possible.
Nene, where are you going?
I'm going to my house.
All because of what?
Because you're talking nonsense.
Hello. How are you? Thank you.
Ẹ ṣayé ẹni ayé kan o. Ẹ ṣayé rè, ẹ ṣayé rè,
Ah,
Ọ̀rẹ́ mi.
ẹ ṣayé rè.
Níníọlá, báwo ni?
Mo wà okay, wọ́n kọ́.
Ṣé wàá pa?
I'm alright. Ṣé Káyọ̀dé ló wá bá?
Káyọ̀dé?
Mm-hmm.
No. Love mi ni mo wá rí, Súnkànmí.
But ọ̀dọ̀ Káyọ̀dé ni mo ti ń bọ̀, kò dẹ̀ sọ fún mi pé òun àti Súnkànmí wà papọ̀.
No, Súnkànmí náà sọ fún mi pé Káyọ̀dé wà lọ́dọ̀ òun. I don't know.
Eh.
Yeah.
Anyway, ṣé wàá okay?
I'm good. Ah ah.
That's fine.
K Níníọlá, orí ló máa pọ̀rùn.
Ó ṣe, ó ṣe.
Ẹ́ ìwà àtọkọ ẹ yìí.
Jọ̀ọ́ má bínú o, kí ni ìwọ sọ pé wá ṣe ń bíbà?
Mo ní wàá rí love mi.
So kémi má wá rí love tèmi àbí?
Oh, I get you. I get you.
Ó wá rí love ẹ, mo wá rí love mi.
That's fine.
Ó ti gbàgbé pọ́n ní nǹkan tí o bá fi sílẹ̀ báyìí lewúrẹ́ máa ń gbé.
Bẹ́ẹ̀ ni o, you are right. So jẹ́ n tètè lọ rí love mi.
Got it.
Take care.
All right, darling.
Bye.
I'll see you.
All right.
Kí ni o pe orúkọ ara ẹ lẹ́ǹkan sí?
Káyọ̀dé Àríbidé sí ni sà.
Káyọ̀dé.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, well, mi ò need láti máa bi any much questions because ẹni tí ó introduce ẹ tó mú ẹ wá bí, èèyàn gidi ni Níníọlá jẹ́.
Ṣé gan sà.
Èèyàn gidi ni.
Ṣé gan sà.
Ẹ ò ní wàhálà. But mo fẹ́ bi ẹni béèrè, báwo ni wà á ti Níníọlá ṣe jẹ́ síra yín gangan?
Ẹ̀gbọ́n àtàbúrò ni wá sà.
Okay.
Family àti family mi àti jọ wọnú ara wa sà. So
Òun náà dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Kò parọ́ rárá.
Ah, well, kèrègbè ló máa júwèé ibi tí wọ́n máa fi okùn sí lọ́rùn. Ohun tí mò ń try láti sọ ni wípé try láti proof ara ẹ̀, kó hùwà bí ọmọ gidi, ọmọ dáadáa. Má hùwà wípé bí iléeṣẹ́ bá bàjẹ́, igi dá ẹyẹ fò ní.
Rárá sà. Ajá mi ò ní jẹ́ oyó tán kó ṣekùn gbẹ̀dù sọ́lọ́dẹ sà.
And that's good. Inú mi dùn láti gbọ́ bẹ́ẹ̀.
Yes sir.
Kò sí wàhálà, ó ti wọlé, ó ti wọlé iléeṣẹ́ náà nìyẹn. Kàmá kan ṣaláì má béèrè one or two things ni. Dìde ńlẹ̀, dìde, wọn yìí dọ̀bálẹ̀ nílé iṣẹ́.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
Ẹ ti gbọ́. So, but dúró kó gbé fáìlì lọ fún ẹni tó submit paper ẹ̀ fún yẹn.
Báwo ni mo ṣe máa ṣe sà in case?
Ẹ lọ dá fáìlì yìí padà fún.
Okay, thank you so much sir.
All right.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé. What is your problem? Tell me. Ok, mo ní kí ni ìṣòro ẹ? À ń gbòòrò máa dìye ẹ lọ́wọ́ kú. O tún ń pariwo epo ṣáfẹ́ lọ sákìtàn lọ́jẹ̀. For what? Tó bá fi ilẹ̀ ojú àárín mẹ́wàá, kí ni tó ń ṣe ẹ́? There are a lot of people outside there tí wọ́n pọ̀, tí wọ́n pọ̀, tí wọ́n fẹ́ fẹ́ wà. Èmi ni mi ò gbà fún wọn náà. O mọyì èèyàn tó ń gborí wọlé ni. Tí mo ní mi ò gbà. Simply because I love you. Mo nífẹ̀ẹ́. Ìwà ń ṣe játijàti, ò ń ṣe rédèrèdè, ó dẹ̀ ń yí mi bọ́rọ́, ò ń yí mi bọ́rọ́, ò ń yí mi bọ́rọ́. For what? Ṣebí mo ní mo fẹ́ fẹ́ ẹ ni? Ìbàdí kì í ṣe pé mo ní mo fẹ́ pa ẹ́. O gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ kò lésì kankan. Àbó lè fèsì, ó lẹ́nu. Ṣé ajá ló ń gbó ni? Can't you talk?
Ẹ má bínú sà.
Ẹ má bínú ṣá, kí n má bínú ṣá. Anyway, èmi mọ̀ wípé àgbà máa ń gbà ni, àti wípé iṣu atẹnumọ́rọ̀ kì í jóná, and that is the reason tèmi ò ṣe gbọ́dọ̀ bínú. Níníọlá, I want you to look me straight. Mo fẹ́ tún lé ayé ẹ ṣe ni. Mo fẹ́ kó jẹ nínú ọlá tí Ọlọ́run ṣe fún àwa ni. Mo fẹ́ kó kúrò nínú ẹlẹgbẹ́ ìṣẹ́ àti òṣì. Mo fẹ́ tún lé ayé ẹ ṣe ni. Ohun tí mo ń try láti sọ fún ẹ nìyẹn.
Ẹ má bínú sà. Mo ti lẹ́ni tí mo fẹ́.
Oh, o ti tí n bá gbọ́ ẹ yé, o ti lọ́kọ.
Bẹ́ẹ̀ni sà.
Very good. Èmi náà ti níyàwó o. Ó dàbẹ́ ní pọ́rọ̀ mi ni òye ẹ láti jọ́ yìí. Èmi ò ní mo fẹ́ fẹ́ ẹ sílé, mi ò dẹ̀ ní dandan dandan kí wọ́n náà máa rí mi. Ẹni tí mo kàn ń try láti sọ fún ẹ ni pé Jẹ́ kèmi àti ẹ ká jọ máa tọ́jú ara wa.
Sorry, sir.
Ohun tí mò ń sọ fún ẹ nìyẹn, baby.
Ẹ jọ̀ọ́, sir.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa.
Sorry, sir. Káyọ̀dé, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí?
Ọ̀rọ̀ bí báwo?
Kí n máa fẹ́ ọ̀gá mi.
O understand nǹkan tí mo ń sọ ni o. O understand, o ti ń take it personal.
Jọ̀ọ́ o, dúró náà o. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Kí ni?
Irú ìfẹ́ wo gan-an ló ní sí mi?
Níní ọlá, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ.
Hey.
Ìfẹ́ gidi ni mo ní sí ẹ. Mi ò mọ level tó fi ń wo nǹkan tá à ń sọ yìí o.
Wait, ìfẹ́ òtítọ́ lélẹ̀ ló ní kí n máa bá ọ̀gá mi sùn?
Bí òní kò bá sùn, obìnrin ní ẹ nígbà tó kì í ṣe pé o mọ nǹkan tó ń ṣe. Maturity wà nù nǹkan tá à ń sọ yìí náà, ó máa bá sùn bí báwo. Ohun tí mo sọ ni pé gbogbo tọ́gà ẹ̀ bá ẹ sọ, gbà fún. Nítorí future àwa méjèèjì ni. Ìfẹ́ tá a bá jọ ní síra wa, kò sí bó ṣe lè hot tó. Tí ò bá sówó ń bẹ̀, à ń tanra wa jẹ ni. Orówó rìnà, gbogbo owó tó ń ní ní láìfẹ́ pápátá, èmi ló fi ń sìn. Opportunity dẹ̀ rí fún wa láti ní ìtafẹ́ ni. Àárín mi àti ẹ ló wà, kì í ṣe pé o fẹ́ lọ sọ níta, kì í ṣe pé o fẹ́ lọ bẹ́ẹ̀ anybody sọ. Mo dẹ̀ mọ̀ pé gbogbo tó bá di bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọ̀gá ẹ̀ ń sìn, èmi mọ gbogbo ìgbésẹ̀ tí èmi máa gbé, mo mọ nǹkan tí mo máa try láti strategize láti jẹ́ kí owó jáde ń bẹ̀. Ah, with the period of time tá a bá fẹ́ fi ṣe oṣù 2 ní oṣù 3 ni, a mọ nǹkan tá à ń ta sí. Thank God pé ọjọ́ ọmọ gidi, tó bá jẹ́ pé lómi ni kò ní sọ. Tó bá sọ fún mi nǹkan tó lọ ṣe lẹ́yìn, ṣé mo fẹ́ mọ̀ ni? Sọ fún mi, ṣé mo fẹ́ mọ̀ ni? Tí n bá mọ̀ nǹkan, kí ni màá ṣe? Mo love ẹ náà, ṣé màá ti torí ẹ̀ máa lé ẹ lọ ni pé nǹkan kan ṣẹlẹ̀? But thank God pé o ò ṣe lẹ́yìn, èmi àti ẹ la jọ ń plan ẹ̀ ń sìn yìí. Kò yẹ ń sìn, àárín wa ni, o ò ní sọ fún yàn, mi ò ní sọ fún yàn, àwa la mọ nǹkan tá a jọ ń ṣe. Ilé ilé ẹni láti jèkúté onídodo. Ah, tọ́gẹ̀ ẹ bá jólè tó bá bẹ́ẹ̀ sùn, ṣé màá ní mi ò fẹ́ mọ́ ni?
Káyọ̀dé. Káyọ̀dé. Hey, ṣé mi ò ti wọ one chance báyìí?
Ah, báwo ni? Ṣé wàá pa?
Mo okay. Ẹ kú gbádùn.
Ẹ ó mò ń gbádùn ara mi bí o. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ mi á máa tọ́jú wọn náà, ìwọ gan ń gbádùn.
Wọ́n gbìyànjú sí i. Inú ẹ̀ tẹ̀ ń bí mi.
Ah, response ẹ sí ìbéèrè yẹn, ó jọ wípé you are bothered. Something is bothering you. What is it? Bá wa sọ̀rọ̀ náà. Ṣe bọ́ọ̀rẹ́ ni gbogbo wa? Kò ṣáà sí bojúbojú kankan nínú èpo ẹ̀pà.
Ọ̀gá mi ni. Wọ́n ní kémi àtàwọn jọ máa jáde. Mo dẹ̀ ní mi ò lè ṣerú ẹ̀, mo léèyàn tí mò ń fẹ́. Pé kàkà kí n kógi méjì síná at a time, màá better fiṣẹ́ sílẹ̀. Káyọ̀dé dẹ̀ yarí, ó ní no o, kí n máa fẹ́ wọn. Owó wà ń bẹ̀, a máa make owó, a máa ṣe lé, a máa ṣe yẹn. Báwo ni mo ṣe máa máa bá ọ̀gá mi sùn? Like, I'm so pissed. Ṣé owó nìfẹ́ ni?
Eh? My dear, má sọ bẹ́ẹ̀ mọ́. Yeah, láyé tá wà ń sìn, owó nífẹ̀ẹ́ mẹ́rin. Owó nífẹ̀ẹ́ o. Ìfẹ́ tí kò sí owó, ó tún bá ń tẹ́ ni.
Wò ó, má yẹn kí n tún ẹ. Mo fi ọwọ́ sí, mo fi ẹsẹ̀ sí. Ah, nǹkan tí ọkọ ẹ ń sọ fún ẹ, èmi ò rò pé nǹkan tó burú jù wà ń bẹ̀ o. Àbí ẹ ó mọ̀ pé nǹkan tí wọ́n gangan ń ṣe ìgan ló máa jẹ́ kí ọkọ ẹ kó nífẹ̀ẹ́ ju bóyá nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ lọ. Ẹ ọ̀gá ẹ pè ẹ, wọ́n láwọn fẹ́ nǹkan kan látọwọ́ ẹ, ó délé ó sọ fọ́kọ ẹ. Àwọn ọkùnrin pàdé ẹ lójú títì, wọ́n tó tẹ, ó délé ó sọ fọ́kọ ẹ. Òun gangan ni ọkọ ẹ máa fi balẹ̀ pé ah, lóòótọ́ àti lódodo ìfẹ́ òtítọ́ ló ní sóhun. Kò sí nǹkan tó burú nù nǹkan tí ó ṣe tó wà nílẹ̀ yìí, àbí?
Exactly.
Ẹ̀yin náà wà in support of irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah. Wo, jẹ́ kí n sọ báyìí. Sórí, tẹ́mi bá rí irú opportunity tí wọ́n ní yìí, as long as tí Súnkànmí bá ti fún mi ní go ahead, my dear, I will grab my copy immediately. Yes. Oh.
Ṣé bí kí n máa wá bọ́gá mi lájọṣepọ̀ ni?
Ah, ah. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣọmọdé ni ẹ ni? O kì í ṣọmọdé náà. Ṣé gbogbo relationship náà ni ẹ gbọ́dọ̀ máa bára yín lájọṣepọ̀ ni? No! Ìwọ ló máa fọgbọ́n ṣe. Use your brain.
Wò ó, Jẹ́ ń sòótọ́ fún ẹ. Owó ló dùn ló gbà o. Òṣì ò da láwùjọ. Ọmọ Sọjí. Ó dà ipò ti pè. Hello? Níbo ló wá wà?
Sọjí ara ẹ o, sọjí ara ẹ, má gọ̀kẹ́ o.
Ṣó tí wà ń bí ni?
Níníọlá, níní tèmi nìkan. Come on, come on, move closer. Súnmọ́ mi níbí. Ṣé wọ́n pé ara òun sáfara? And that's good. Ah. Sit down, sit down, sit. Come on. That's my baby. I love you.
But ẹ dúró, táwọn èèyàn bá wọnú ọ́fíìsì nǹkan.
Oh. Ó mean pé wọ́n bá já wọnú ọ́fíìsì mi.
Mm,
Oh. A jẹ́ pé onítọ̀hún ti ríṣẹ́ ń bò mí.
really?
Máa sack ẹ ni, of course.
Okay.
Ṣé bí mo ní ilé iṣẹ́ mi? Ṣé ó make sense kẹ́nìkan fẹ́ wọ inú ọ́fíìsì ẹnìkan àbó fẹ́ wọlé ẹnìkan kó má knock?
No, kò tẹ̀ make sense.
Àyìn ò make sense.
Yeah.
Tí ò bá ti knock, ó ti jẹ̀bi.
Mm-hmm.
Ó jẹ̀bi ikú. Wo jẹ́ àfihàn lẹ́, my dear.
Okay.
Nísìnyí tó ti ń fẹ́ ṣe tèmi, oh sorry. Nísìnyí tó ti gba tèmi tó ti ń ṣe tèmi báyìí.
Mm-hmm.
Ṣé o mọ̀ pé mo promise ẹ? Lára àwọn promises tí mo fún ẹ, àá kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Mo ní máa tọ́jú ẹ. Ó ní ilé sister ẹ ló ṣì ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ó máa kúrò ńbẹ̀ láàárín wíkì. Yes. Oh, no, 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 don't worry. Màá ra odindi ilé tiẹ̀ fún ẹ. That's me. Jẹ́ ká tiẹ̀ kọ́ bẹ̀rẹ̀ báyìí náà. Ó tiẹ̀ ti mórí mi gbóná fún ipò kan orí ẹsẹ̀ mi tó jókòó lé lásán. Wo, 600,000 ní gbogbo ẹ̀.
Okay.
For you.
Okay. Thank you, baby.
Oh, thank you, darling.
Thank you.
Ah, yeah.
Ah, ah, kí ló dé?
Àwọn tó ń tìbọ̀ etí yẹn. Níbí mi ni máa kú sí.
Ẹ ní kú síbí.
Bóyá ni máa délé.
No, ẹ máa délé.
Ibi ni máa kú sí.
No, ẹ ní kú síbí.
Bóyá ni máa délé. Ah. Okay. Ọmọ tá a máa ṣe.
Mm-hmm.
Níjọ́ wo ni meeting point wà? And of course, mi ò ní dá ẹ láàmú púpọ̀ jù. Mo ní guest house kan fúnra mi tó jẹ́ pé mi ni mo ní, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Ìyàwó ò kì í débẹ̀, àwọn ọmọ mi ò kì í débẹ̀.
Okay.
Ẹni tí n bá fẹ́ràn like yours, like irú ẹ̀ báyìí ni màá mú débẹ̀.
600K ló fún mi. Mo ti yọ 100K nínú ẹ̀. So 500 tó kù nìyẹn. Ó yẹ kó tó ẹ gbalé.
You see what I'm talking about? Orí nǹkan tí mo sọ sí. ₦500,000 láàrin ọjọ́ mélòó sí mélòó. Inú mi dùn náà pé wọ́n náà tí bá ń sọ̀rọ̀ gbà mí sí wa máa appreciate wa dẹ̀ máa tètè yield sí nǹkan tí n bá sọ. Ìgbà wo la fẹ́ pàdé báyìí?
Màá fi sí next Friday.
Eh?
Next Friday.
Next week Friday lẹ́fi sí àbí?
Mm-hmm.
Wo má fojúlẹ̀ o. Gbogbo ọ̀nà tó bá mọ̀ tó fi lè gbowó lọ́wọ́ wọn ni kò fi gbowó. Ẹni tó lè kó ₦600,000 fún ẹ, ó lówó lọ́wọ́ gan. Ọ̀gá ní owó. Lẹ́nu ìgbà tèmi àti wọn fi jọ jáde, tó bá mọ bí wọ́n ṣe ná owó, mi ò lè explain ẹ̀ bí. Mo ṣá mọ̀ pé lówó lọ́wọ́ gan. Ṣe gbogbo eré fún, ṣe gbogbo everything fún, tó ti yẹ ẹ̀sìn, gbogbo eléyìí tó ti ṣe fún tẹ́lẹ̀. Anything tó bá fi pamọ́, má fi pamọ́ fún mọ́. Ṣe everything fún, kò sí nǹkan méjì torí owó ni. Kò yẹ má rò lọ́kàn pé ibì kan ni wọ́n ti manufacture ike ẹ̀. Gbé kí ẹ lè lọ́wọ́, jẹ́ kó rọrùn tó bá wù sí. Kò bá jẹ́ sóbò, kò bá jẹ́ kùnù, kò bá jágbo tó ń tà káàkiri, wọ́n ṣàgbé kiri lọ́wọ́ kówó ṣáà ti máa jáde ní tèmi bébì.
Wàhálà ẹ̀ pọ̀, mo ti ń lọ.
Ọlọ́run, kí ni ìyẹn sìn? Bó ló ń lọ? Kò dẹ̀ fẹ́ máa gbé nǹkan sáfẹ́ ni tó níke. Má jẹ́ kí tádùn mọ́ ẹjú lé lọ o. Kí ni ìtumọ̀ yẹn? Já ṣe nǹkan tá a máa ṣe ń bí kó tó di pé ó máa lọ bá ẹnjìníà. Ẹnjìníà lè fọba lé lọ́hùn, but jẹ́ kẹ́ni tó níke fọ́ọ̀kì ẹ̀ dáadáa.
Hello. Ta lọ originator, ta ni chief, ta ni wọ́n fọbalẹ̀? I don't like it.
Níní ṣé bẹ́rẹ̀ là ń ṣe ó dẹ̀ tí wàá sọ di nǹkan míì.
I don't like it. It's not funny.
Kí ló dé? Eré ni mò ń ṣe náà. Níní,
It's not funny, please.
kí ló ń ṣe yìí? Ó dà kápá tẹ̀lé, ṣé mi kọ́ ni mo ní kí?
Mo ní ní ọlá, Àdùkẹ́, ò ṣe, mo dúpẹ́. Ọmọ àtọ́jú wọ náà, ọmọ àṣerú eléyìí fún ẹ, ó ti di dandan.
Àmín.
Gbogbo ọmọ tó bá ti ń tọ́jú òbí ẹ̀, ó di dandan kọ́mọ ṣerú ẹ̀ fóun náà.
Àmín.
Àmọ́ ọkọ mi ò
Má.
wò ó, ní gbogbo ọjọ́ ayé ẹ, má jẹ́ kí owó tó ń wò yẹn, má jẹ́ kó mọ́mú nígbà àyà ẹ o. Má sọ owó, má jẹ́ kó jọba lórí ayé ẹ. Ṣó ti gbọ́? Má dẹ̀ gbẹ́kẹ̀lé èèyàn kankan. Ṣòro àwọn ọkùnrin tó ń wò yẹn, má gbọ́kànlé wọn o, nítorí pé èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ àforíyẹ ní.
Àforí ẹni.
Ọkọ mi, ẹnikẹ́ni má jẹ́ kó kọ́ ẹ ní ìkọ̀kúkọ̀. Ṣó ti gbọ́, ọkọ mi?
Bẹ́ẹ̀ni, màámi.
Ọlọ́run á jẹ́ wá rẹ̀.
Àmín. Màámi, àmọ́ ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ pé kẹ́ má bínú sí mi mọ́, kẹ́ dáríjì mí pátápátá.
Èmi ti dáríjì ẹ. Dúró ná, ṣé mo lókè mi lẹ́yìn ọ̀run ni? Mi lókè mi, ìwọ nìkan náà ni mo bí, ìwọ nìkan náà ni mo gbójúlé. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, wàá dirú wàá dìgbà fún mi.
Àmín.
Ah ah, ṣì máa bínú lórí ọ̀rọ̀ tá a ti gbàgbé. Èmi ti gbàgbé ẹ torí mi ò léèyàn kankan àfọ Ọlọ́run, àfiwọ́ ọkọ mi. Ẹ́ mo nínú ọlá. Gbọ́ o, má gbọ́kọ̀ lọkùnrin o. Mo fẹ́ kó rántí ọkùnrin tó o fẹ́ níjọ́sìn, tó kó gbogbo owó lé lọ́wọ́, tó ń sọ pé àwọn olè gbowó lọ́wọ́ òun. Ìyẹn ti tó àríkọ́gbọ́n fún ẹ o. Ṣùgbọ́n ọkọ mi, ó ti tó àríkọ́gbọ́n fún ẹ, má gbẹ́kẹ̀lé èèyàn kankan. Tó bá wá lọ́kùnrin tó o fẹ́ fẹ́ tó mọ̀ pé níyì, ó wù mí, jẹ́ kí n tètè gbọ́, kí n lè tètè lọ sí ṣọ́ọ̀ṣì lé lórí, nítorí pé mi ì fẹ́ kó gbégun eléegun. Ọlọ́run á yàn fún ẹ o.
Àmín, màámi. Ẹ ṣá mọ̀ pé èmi náà mi ò kí ń ṣe onírìnkùnrin láti ilẹ̀, ọmọ jẹ́jẹ́ ni mí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á túbọ̀ máa fún mi ṣe.
Ó kárí ọkọ mi.
Yes, ma.
Wàá gbọ́ o, dẹ̀ wá ẹ̀gúsí tó máa ń nífẹ̀ẹ́ sí, òun ni mo sè sílé o.
Eh.
Ẹ̀bá wà, ó yá, kó lọ bú bẹ̀.
Àmọ́ kí n tó jẹun, ṣé ẹ̀ ń lo òògùn yín déédéé?
Ọ̀ọ́, mò ń lò ó.
Ẹ dẹ̀ ń jẹun.
Orí tí mò ń sọ̀rọ̀ gerege, kò ṣe tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí màá máa sọ díẹ̀díẹ̀ tí màá máa sùn.
Níníọlá,
Ah, ẹ káàárọ̀.
kí ló ṣe? Ojú ẹ yóò rẹ́rìn-ín.
Ó fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Fẹ́rẹ̀ pẹ̀lẹ́.
Ó ṣe.
Àbí wàá lọ sí hospital?
No, kò lè tó yẹn. Ara ríro lásán ni. Màá wà okay.
Ok, tí bá ń bọ̀, màá bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì ògùn, ṣùgbọ́n.
Okay, ma.
Sorry.
Ẹ ṣé.
Kó lọ wẹ̀, kó relax dáadáa, ṣùgbọ́n. Dàbọ̀.
Yes, ma. Kẹ́ ní nice day. Ọlọ́run, ṣé ṣe pé mo ti lóyún báyìí?
And what is that? What is that rubbish? Kí ni nǹkan tí mo sọ? Gbẹ́sẹ̀ kúrò mi, máa gbá ẹsẹ̀ tó máa kán dànù. À ń bá sọ ń sọ̀rọ̀ orí burúkú òṣì. Ìwọ àtẹ̀yàn kọ́ lẹ́jọ́ appointment ní Friday ni. Ìwọ kọ́ ló fún ọ̀gá ní appointment ni. Ìwọ kọ́ lè sọ pé máa pàdé ni. Wọ́n dẹ̀ pe fóònù ẹ, ò gbé kọ́. Nígbà tó yá, fóònù ẹ ò lọ mọ́. Èmi fúnra mi náà tún pè é, àbí mi mọ́ mo fẹ́ rí ẹ? Ṣé mi mọ bí mo ṣe lè gẹ̀tẹ̀? Fóònù ẹ ring náà, ò gbé tọ̀dọ̀ mi náà. Mo send message sí ẹ náà, ò get back sí mi. Nítorí kíni náà? Sọ fún mi, nítorí kíni? Gbogbo wàhálà olúwẹ̀ o fẹ́ jẹ́ kó já sásán àbí? Àbí? Ah, no, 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 no. Má worry. Má worry.
Káyọ̀dé, ó dẹ̀ máa calm down.
Má sọ fún mi pé kí n calm down mọ́ láyé ẹ̀. Má ever sọ fún mi mọ́.
Ní sùúrù now. Ah, máa ní sùúrù.
Mi ò lè ní sùúrù. Ohun tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún mi. Mi ò lè ní sùúrù. Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn oní kí n máa ní sùúrù. Kí mo fẹ́ ní sùúrù fún?
Kò rí bó ṣe ń sọ yẹn. Ah, ó ga o. Bí ẹnujọ́ mẹ́ta yìí, mo rí pé tí má ti jí láràárọ̀, mo máa ń feel funny. Mo dẹ̀, in fact, àná gan mo ti múra tán pé kí n máa bọ̀ níbi iṣẹ́. Kíní yẹn kan tún ṣe mí again and it was so serious.
Un. Iyọ̀.
Mo ní láti ṣe test, mo dẹ̀ rí pé mo ti lóyún.
Ọlá, níní owó, níní ọrọ̀, ó ti lóyún.
Yes. Are you not happy?
Why not? Why tí mi ṣe ní wàá pè? Sọ pé ẹni tí mo fẹ́ lo gbogbo life mi pẹ̀lú ẹ̀, ó máa lóyún, máa sọ pé inú mi ò dùn. Of course, I am happy. Very, very happy. So happy. Very happy. But problem díẹ̀ wá. Gbogbo àwọn plans wa tó wà nílẹ̀ ńkọ́? Gbogbo nǹkan tá a ti strategize sílẹ̀ ńkọ́? Iṣẹ́ tá a ti ń bá bọ̀, tá a ti bá débi kankan. Ọ̀rọ̀ engineer pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn. Level tí a ti bá engineer dé, tó bá wò, wá rí kó ti mature dé ó kéré ju 85%. How do we want to do it now?
What plan?
How do we go about it?
What plan?
Kí ló ń sọ? Ṣàṣẹ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. We are talking about the engineer. Gbogbo àwọn nǹkan tá a ti tó lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn plans tí mo ti nílẹ̀, èmi ni mo ń wà náà, èmi ni mo mọ cost tó ń make, èmi ni mo mọ àwọn cost.
Kayode, shut up. Shut your dirty mouth. Shut your mouth. What are you talking about? Plan, engineer. Are you okay? So plan wo lo feel pé ó fẹ́ wà nílẹ̀ tó fẹ́ wà more important than our life, like our future? Are you kidding me? Máa wà reasonable lẹ́ẹ̀kọ̀ọ̀kan mi.
Now I have a wife. Wow! I am so happy. Mo expect baby mi very soon. Ohun tá à ń sọ gangan ni. See, Ẹniọlá, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Yes. Ó tọ́ ni. Tí Káyọ̀dé bá jẹ́ bad guy tó ń expect bouncing baby boy. Ah, kò yẹ kí ìyàwó ẹ̀ náà jẹ́ terror. Ìyàwó ẹ̀ gbọ́dọ̀ tiẹ̀ lè reasonable díẹ̀. Òun kẹ́mi ò reasonable, ìwọ wà tiẹ̀ lè lọ́pọlọ. Wà lè mọ ọpọlọ tó lè fi tó nǹkan. Ọkọ lè ya wèrè kíyàwó náà yà sí wọn, kò lè possible. Mo fẹ́ gbọ́ nǹkan tó máa sọ ni. Inú mi dùn wípé o lóyún, a dẹ̀ máa celebrate ẹ̀ gan in big way. Kò ní dáa fún engineer. Tó bá kàrà ń gidá gan, àwọn méjèèjì gan lè má débẹ̀ mọ́. Àtọ́ kí la fẹ́ lọ ṣe ń bẹ̀? Life wa important ju ọ̀rọ̀ wípé à ń plan kankan pẹ̀lú engineer lọ. Ohun tí mo expect lọ́dọ̀ ẹ̀ gangan ni ẹ̀. You see, I can máa pretend fún díẹ̀. Few weeks back, I can pretend fún bẹ́ẹ̀ ni pé ó yẹ I can máa lọ sọ́fíìsì, but àwa la mọ nǹkan tó wà lọ́kàn wa pa máa tó fi bẹ́ẹ̀ lẹ̀. But a ní jẹ́ kó fura. Ó ti get ẹ̀ there. A ní láti celebrate it gan seriously. You know one thing? Kò lè mọ̀ ẹ́ pé mo serious pẹ̀lú nǹkan tí mò ń sọ pé mi ò ráyè ọ̀rọ̀ engineer mọ́ rárá rárá rárá. Kò tiẹ̀ sí tó kàn pẹ̀lú engineer. Wọ́n wá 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 wá.
Inú mi ò.
Níníọlá, sister mi, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Inú ni inú.
Inú, kí ló jẹ?
Mi jẹ kankan.
Ó jẹ kankan. Níní, Níní, ṣé olóyún? Olóyún. Sọ̀rọ̀, olóyún, ológun.
Mi lówó.
Oṣù ọ̀. Dúró, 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 dúró. Wà lè fà dúró, dúró ní sùúrù. Wọ́n bọ̀.
Ẹ madam, ẹ fọkàn ẹ balẹ̀, ààrẹ ti yá, ó ti wà òkè. Ó kàn jẹ́ pé at the end of the day, a padà lose oyún yẹn.
Ọ̀rọ̀ oyún yẹn náà ló yà mí lẹ́nu.
Àwọn.
Kí ló dé tó máa boyún jẹ́? Kì í ṣọmọdé mọ́. Ó lọ́kọ àfẹ́sọ́nà. Ó tún níṣẹ́ gidi lọ́wọ́.
Ṣẹ́rí, ẹ tẹ́mi ṣe máa sọ ni pé tẹ́ bá délé, ẹ máa bá a sọ̀rọ̀ kó tètè mójútó ara ẹ̀. Ṣẹ́rá oògùn tó lò yẹn tó fi ṣẹ́yìn yẹn, oògùn yẹn lágbára gan. Tó bá pẹ́ jù lára ẹ̀, ó lè affect ilé ọmọ ẹ̀. Ẹ jẹ́ kó tọ́jú ara ẹ̀, ṣẹ́gbọ́n, kó tọ́jú ara ẹ̀.
Ah!
Ọlọ́run tó fún lálàáfíà.
Mi ò ẹlẹ́dàá mi. Ọmọdé yìí dínú gan o. Èmi àti ẹjọ́ ń gbénú ilé. Ó lóògùn. Kò dẹ̀ sọ fẹ́mi àti ẹ̀ pé òun lóògùn tó fi ṣẹ́yún.
Ẹ ṣáà máa try kí wọ́n bá sọ̀rọ̀.
Problem tẹ́ bá ti share pẹ̀lú èèyàn, ó ti wà partially solved. Ṣe gbọ́? Ẹ pẹ̀lú ọlọ́run fúnra.
Ẹ ṣé gan.
No, kí ni ìtumọ̀ ògbélé níní? Sọ fún mi, kí ni ìtumọ̀ eléyìí? Sọ gbogbo ìtumọ̀ nǹkan tó ń ṣe yìí, sọ fẹ́mi.
Káyọ̀dé, jọ.
Ẹ̀rù ti bà mí.
Hold it. Ṣé o ti gbọ́? Hold it. Jọ, kí ni mí ní gbogbo rubbish tó ń bá mi perform yẹn? So ìwọ ń pretend fún mi lánàá pé bí ẹni pé inú ẹ dùn pé mo lóyún. Ó wá fi oògùn sínú ọtí fún mi. Ó boyún jẹ́ mọ́ mi nínú, àbí?
Dódódódó, kí ni ìtumọ̀ yẹn? Èmi fi oògùn sínú ọtí? Èmi fi oògùn sínú ọtí fún ẹ? Ṣé nǹkan gbọ́dọ̀ sọ eléyìí níta? Kí ló máa sọ fún wọn? Èmi fi oògùn sọtí fún ẹ? Má sọ fún mi pé nǹkan kan ṣe oyún tó wà nù ẹ o.
Ah ah.
Má jẹ́ ń gbọ́ pé nǹkan kan ṣe oyún yẹn o.
Káyọ̀dé.
Má sọ fún mi pé oyún yẹn ti bàjẹ́ o. Má bẹ́ẹ̀ fa ogun wàhálà o.
Kí ló ń sọ?
Kí n la ní.
Ṣé ìwọ kọ́ ló fi nǹkan sínú ọtí fún mi lánàá ni?
Mo rò kórìí ẹ̀ ò pé ṣá. Are you alright? Mi ò kí anybody tó bá wà nílé. Èmi fi má jẹ́ kí ever gbọ́ sí etí mi pé oyún yẹn bàjẹ́. Láì fún mi nìyẹn o. Èmi lọ pé àwọn ọ̀rẹ́ mi, a bẹ̀rẹ̀ sí ní celebrate ẹ̀. Gbogbo owó tí mo ti ná yẹn kọ́kọ́ waste, àbí? Àbí èmi tí mo ti expect baby mi, àbí mi ò sọ fún ẹ lánàá? Ó wá sọ fún mi sí pé èmi fi oògùn sí inú ọtí fún ẹ. Jọ, jẹ́ ká gbàgbé yẹn o. Má sọ fún mi pé nǹkan kan ṣoyún o tó bá fẹ́ kábùkù o. Ohun tó bá ṣẹlẹ̀ tó fi gbé fò, ohun tó ṣẹlẹ̀ tá a fi pè é látànà tó tí ò lọ, òun ni mo fẹ́ mọ̀. Mo fi nǹkan sọ, mo rò pé ó rẹ̀.
Ìgbà tèmi délé lánàá, inú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ro mí. Àǹtí mi ló gbé mi lọ sí hospital lálẹ́. Dókítà dẹ̀ jẹ́ kó yé mi pé oyún yẹn ti bàjẹ́.
Oh my Jesus. Oyún mi ti bàjẹ́. So wọ́n sọ fún mi sí, wọ́n pretend fún mi pé mi ni mo fi nǹkan sínú wáìnì fún ẹ tá a ṣẹ̀ṣẹ̀ jọ ń mu. Wáìnì tí a ò ṣẹ̀ṣẹ̀ jọ ń mu, òun ló sọ fún mi sí pé inú wáìnì yẹn sì lóyún yẹn ti bàjẹ́. Ṣé ìfẹ́ tó ní sí mi nìyí? Ok, o ò fẹ́ kí n nípa láyé àbí?
Ah ah.
O fẹ́ kí ayé mi nítumọ̀ àbí? Èèwọ̀ ni pé mi àtẹ́jọ wà látijọ́ ìmúdẹ̀ believe pé kémi àtẹ́jọ fẹ́ra ká dẹ̀ bímọ fúnra wa, àbí èèwọ̀ ni àbí?
Ah ah.
Má worry.
Káyọ̀dé,
No, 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 má ṣe lọ. Mo ti gbọ́.
kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà?
Ah, mo sọ̀rọ̀ bí ẹ torí ẹ ti dàrú àbí?
No, báwo ni mo ṣe máa fi boyún jẹ? Ṣé inú tèmi náà wá dùn ni? Bóyá ọtí yẹn ló gbòdì lára mi. Mi ò lè boyún jẹ́ o. Èmi tó yẹ pé ó sì ń dùn mí gan, ó ká mi lára.
Ha!
Ìgbà má bínú.
Tó yẹ kó fi síwájú ló fi ń kẹ́yìn. Má bínú, má bínú, má bínú. Ìwà sọ pé kémi má bínú níbẹ̀rẹ̀, ṣé èmi á máa pariwo tó yẹn? Ah, ó sọ̀rọ̀ tó dẹ̀ mọ́pọlọ wa bó ṣe sọ yẹn pé ó possible kò jẹ́ pé ọtí yẹn òun ló ba oyún jẹ́, which is true. Ó possible lóòótọ́ náà ń wo náà pé kò yẹ kí n fún ẹ lọ́tí mu nígbà tó lóyún, ó yẹ kí n keep ẹ kúrò lọ́dọ̀ ẹ. I don't. Ìgbà tó ga gbọ́ pé ó sick gan báyìí, gbogbo ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ni, kò lè dúró gan mọ́ ní ọ́fíìsì. Tí ò bá jẹ́ àwọn òyìnbó tó bá ṣe mítì tí wọ́n gbówó wá fún, ara ẹ̀ ò balẹ̀ náà. Òun ló gbé ilé wá fún mi, ó ní kí n gbé fún ẹ. ₦200,000 tó fún mi ni mo dì dání, ó ní mo kó dání. Àbí ipe tí bá tiẹ̀ kanlẹ̀kùn tó ò ṣílẹ̀kùn, tí n bá ju ₦200 tí mo mì sí ẹ báyìí lójú window lè ṣí, ó ní ₦200,000, ó ní gbà gbà gbà, owó tán ni kí n kó fún ẹ nìyẹn. No, má dowó lẹ̀ o, gbà lọ́wọ́ mi o, má dání.
Mo dání.
Take the money now.
Má bínú, má bínú. Mo dání.
Listen, thank God, thank God wípé omi ló dànù, àgbè ò fọ́. A máa rí package ara wa ni o, owó ti dé sọ́wọ́ ọ̀gá o.
Ẹ̀yà ṣáà mú dání.
A rí package ara wa ni, ọ̀gá ti lówó lọ́wọ́ o. Omi ló dànù, àgbè ò fọ́ o.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Àsìkò ọ̀la wa la dé yìí o. Tó ti yé, àsìkò owó wa gan ni. Àbúgbò millions of foreign money ó ní bá ọ̀gá gbé wọnú ọ́fíìsì lénìí, and a gbọ́dọ̀ mọ̀ bá ṣe máa gbé owó yẹn kúrò lénìí ni. Tó ti yé ẹ̀sìn.
Ọ̀rẹ́ ò tí ì yé mi.
Ọ̀rọ̀ mi wo ni ò yẹ? O ṣe ń ṣe bí arògùn tó ń ṣe bí nǹkan báyìí gbà lọ́wọ́ mi. Mo mọ̀ kó like wine gan. Wine tó máa gbé fún tó máa mú lálẹ́ yìí ni. Ó máa mọ bó ṣe máa tẹ̀lé ọ̀gá lọ sílé. Tó máa gbé owó yẹn dání lọ lé. Wine ló máa bù fún lálẹ́ tó máa mú. Tó bá ti mú, last opportunity ta nínú ìyẹn, àgbà gbé owó yẹn kúrò lọ́wọ́ ẹ̀ ni. Dollars la sọ̀rọ̀ nípa ẹ̀.
A máa gbé kúrò ní o. Opportunity ta ní nìyẹn o. Ohun tí mo ti ń retí láti jọ ìníyẹn jọ tó lọ lọ́rùn jọ.
Why? Kí nìyẹn wá ní ṣe?
Ṣé kìí ṣe pé nǹkan mi ti ṣe ṣá? Ṣé kìí ṣe pé o fẹ́ betray mi àbí kí ló ń sọ yìí? Tó bá ti bù fún un, ó máa mú, ó máa sùn lọ. Tó bá ti sùn lọ, wàá ráyè gbowó, ó tán, adé lọ.
Ah.
Kí ni ha? Kí ni ha? Lọ gbé wáìnì lórí mọ bó ṣe máa lọ tọ́jú wáìnì, lọ tọ́jú wáìnì síbi kan kó padà wá. Lọ́nà ọ̀hún, lọ́nà ọ̀hún, lọ́nà ọ̀hún, lọ́nà ọ̀hún.
Ẹni ayé kan o, ẹ ṣàyèrè o, ẹ ṣàyèrè, ẹ ṣàyèrè nítorí ọ̀la.
Jẹ́mílá, Jẹ́mílá, kí ló dé? Mo lọ́dà.
Ẹni ayé bá kan kó ṣeré o.
Mo ń lọ lé wa. Ọ̀lọ́lé yín ṣé mo ló ti rẹ̀ mí ní mélòó àti ìṣe.
Tí o fẹ́ pa mí ni lẹ́lẹ́kẹ̀ lò.
Má jẹ́ ká máa tanra wa jẹ. A ti jọ sọ pé ó wà wá sùn lè kí bó lọ ń kájú lọ gan, bó lọ ń lọ, níbo lọ fẹ́ máa lọ. Ẹ́ farabalẹ̀ náà, ó kàn ti ń pariwo lẹ́yìn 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 tó ń pariwo yìí.
Mò ń lọ lé wa ni.
Kí ni bẹ́ẹ̀ lẹ́yìn gan? Ṣé ilé wọlé jàmùjàmù yìí? Àwa là ń kọ́ńtró rẹ̀. Ilé tó ń gbé ẹ̀ ní kọ́tà, ẹ̀ níná, ẹ̀ mọ káńsù, lẹ́pọ̀ ọmọ yìí, kí láǹfààní ẹ? Máa tàn ní wọ́n fìyà jẹ rẹ̀ ẹ̀ já.
Fi mí lẹ́jọ́, mò ń lọ lé wa. Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Lóòótọ́ à níná ń lé wa. Monkey no fine, but im mama like am. Mò ń lọ lé wa.
Wá sórí bí mo ṣe wà yìí, ara mi wà lọ́nà o, kí mo ti pè, mo ṣe bẹ̀rẹ̀ ní, já bí mo ṣe wà yìí, ah, má wọ̀rì, já wọlé padà.
Wíwọ́ fi mí lẹ́jọ́ ilé wèrè.
Ọ̀gá mi ti dé o, ọ̀gá ti dé o, ọ̀gá ti dé ọ̀nà wọ̀n. Wá, mo tàn pé tọ́pọ̀ àwọn náà ọ̀ máa yé àjọ bí lónìí tí wọ́n bá sí ilé. Wọ́n bọ́ sá o. Sorry sir. Ọ̀gá mi o, olówó tí fowó ṣàánú, ẹ ní mọ̀sí, ẹ ní fọ́.
Máa bẹ́ kiri ní ẹ̀bọ báyìí, wọ́n máa bẹ́ kiri nìyẹn.
Ẹ ní sàkámà kọ́ ga mi, ẹ ní fọ́sì ló gbà, olúwa mi ògbón ní ìpayín, Ṣàngó ní fẹ́ jẹ yín wẹ̀, ẹ ní sì jẹ, ẹ ní sì mú ká kẹ́yìn kú, ẹ jẹ́ àwọn ọ̀run tiwa. Ẹ ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, lẹ́yìn Ọlọ́run ẹ̀yin lọ́kàn lọ́dọ̀ tèmi, kódà ẹ̀yin ẹ ṣáájú lọ́dọ̀ tèmi, ẹ sáà máa bá wà bẹ́ẹ̀ ṣe ń bá wà.
Lọ́kọjà, tẹ́mi yín ò bá fẹ́ gùn, tẹ́ bá fẹ́ fàyè lẹ̀, má fàyè lẹ̀ bí ẹ̀wọ̀ ọ̀dọ́ yẹn lọ. Ẹ jẹ́ kọ̀gá wọlé. Sir,
Lọ́kọjá ti ń disturb ẹ.
kò disturb mi, ẹ̀yin ló ń disturb sir.
Lọ gbé briefcase tó wà ní mọ́tò kí wọ́n gbé wọlé. Gbogbo.
Ẹ ṣe sà, ṣe rí.
Jọjọjọjọ, ìwọ náà jẹ́ kí n bí ẹ Lọ́kọjà. Ṣé kí n ṣe pé o ti po kẹ́míkà pọ̀ lálẹ́ yìí?
N ò rí nǹkan mú olúwa mi, kò sí nǹkan tá a ti pòpọ̀ àmọ́ tá a bá ẹ sà, bó ṣe má bẹ̀rẹ̀ rẹ o, màá wọ́ yín o.
O ṣúọ̀. Filẹ̀ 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 filẹ̀. O ṣúọ̀ pé o ti mú nǹkan kan.
Olúwa mi ò mú nǹkan kan.
Torí mo rí pé inú òjò la wà, kó má jẹ́ pé o ti po nǹkan pọ̀ mọ́ra wọn.
Mi ò tí nǹkan.
Oríkì tó ń fún mi lálẹ́ yìí ó ń ṣe tèmi kò jọra wọn.
Èyí ńlá nìyí.
Ṣo fẹ́ mú nǹkan?
Ah, mo fẹ́ mú tó bá wọ olúwa mi.
My dear, wáìnì tó gbé wá fún mi yẹn, gbé fún Lọ́kọjà.
This one?
Yes.
But it's for you.
Just give it to him. Please. Wàhálà mi.
Ọtí èbó ni olúwa mi.
O like it?
Ah, mo fẹ́ràn olúwa mi.
Okay.
Ṣé máa mú léèyàn pẹ̀ láyé?
O ṣe o.
Lẹ́yìn káwọn mú pitú àbádọ́ là máa ń pẹ́.
Máa gbádùn ara ẹ.
Ṣé mọ́tò olúwa mi?
Mú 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 mú.
Ah,
Má má mú para o.
ah, ayé mi bàjẹ́ lódìrí lálẹ́ yìí. Àwọn ló ń gbádùn o. Kò dàbí àdóyò, kò jọ pító lẹ́nu èèyàn sá. Ṣé máa mú léèyàn pẹ̀ láyé kọjá bó ṣe kó láwọn ọlọ́run fi kọjọ pé èèyàn. Ayé àmì ọ̀wọ́n. Bọ́sẹ̀ wò.
Kí ni?
Ọtí èbó ni.
Èmi ò mọ tí òyìnbó, mò ń lọ lé wa.
Wò eléyìí sàdóyò kìí ṣe pitó tẹ̀ máa mú ládùúgbò yìí wo.
Ọtí èbò lélẹ̀.
Kí ni?
Bọ́sẹ̀ wò.
Mo dẹ́kun, mo ń lọ lè wa jọ.
Wá ẹ wọ́ wo ẹ ní táwọn sọ fún ọ nù kọ́ ọjà ayé díẹ̀ nù ayé táwọn jẹ́ ń bí. Ọ̀sán láìkẹ́ ọmọ àmú bí àgbo bí nǹkan kan.
Yes, sir.
Káyọ̀dé.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Àkùṣe látàárọ̀.
Yes, sir.
Yes, kí káàtà gbé wá bí dà. Give it to me. Oh, thank you. Mo ti ń lérò pé a máa lọ lé tẹ́lẹ̀ ni. Àmọ́ nígbà tí mo débí mo wá rí i pé a ní lè lọ lé.
Okay, sir.
Wọ́n gba owó yìí. O lè mú nínú owó yẹn kó fi wọ mọ́tò délé. Ó dẹ̀ mọ̀ pé weekend la wà. Tíyàwó bá wà nílé ẹ̀, o lè fún díẹ̀ nínú owó ọbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ girlfriend.
Okay, sir.
Nítorí pé ìfata dá fún àwa léni ni pé a kúrò ń bilé ni.
Okay, sir.
But tó bá ti ń di dédé aago 11 láàárọ̀ la, jẹ́ kí n ti rí ẹ níbí.
Okay, sir. Okay, sir.
So a lè máa gbábí jáde lọ bí tá a bá fẹ́ lọ.
Okay, sir.
Àbáwò náà, ìwọ náà rí i pé ó wọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ó túmọ̀ sí pé bí lèmi máa sùn nìyẹn.
Ó ti yé mi, sir. Ẹ kú gbádùn, sir.
You be
Yes, sir.
all right. Go take care. Gbádùn.
Ọ̀gá yìí ò tiẹ̀ waste time rárá. Ó ti ya sáré bọ́ṣọ ẹ̀. Ah, báwo la ṣe fẹ́ gbé owó báyìí o?
Hello, Súnkànmí. Àwa ń lè. Ah, ẹ wà ń gate. Ó dẹ̀ máa bọ̀ nílé, àwa ń lé. Ó mi pẹ́ ń tẹ̀lé wa bọ̀ lẹ́yìn nìyẹn. All right, máa wọlé bọ̀. Come in.
Ta lélẹ́yìí? Mo rò pé nǹkan ṣe ẹ̀ṣà. Máa gbá ẹlẹ́ṣẹ̀ lórí.
Afa, ìyàwó ẹ̀ ni mo fi mọ́ níjẹ́ pé báwo ló ṣe lọ o, ẹ wà lé wọn lẹ wà lé.
Báwo ni mo fún wa lé? Ẹ pẹ̀lẹ́ mà, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ìyàwó mi, báwo ni jẹ? Pẹ̀lẹ́ jàre, mo jókòó, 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 jókòó.
Ṣé wàá pa?
O ò rántí ojú ìmọ̀.
Mi ò fẹ́ bẹ́ẹ̀ ni, ojú tí mò ń wò yẹn mo wò pé ah, mo fẹ́ dójú ìmọ̀ o.
Ṣé bá ń tí Àbújá nìyẹn?
Rárá o, àti ẹ rọra bà, ẹ fẹ́ dàgbà mọ́ rárá o.
Àwọn ní.
Àgbàkẹ́ Ọlọ́run ni. Tí mi bá dé ibi báyìí lẹ́nìí tí mo wá sèkò, mi ní forgive ara mi rárá. Ah, in fact, inú mi dùn pé mo padà fojú pé ẹ̀ máa ti gbà tí mo ti rí yín gbẹ̀yìn.
Ẹ rántí òun náà mọ̀.
Ojú ẹ̀ fà mí lẹ́yìn bá kan.
Ah, pẹ̀rọ nìyẹn.
Ẹ̀rọ.
Ẹ.
Olúwa ṣeun. At the end of the day, ìwọ ló padà já mọ́ lọ́wọ́.
Èmi ni o.
Olúwa ṣe mo bẹ́ẹ̀ yọ o. Pẹ̀lú gbogbo ogun tó jà ó jàjàyè, Olúwa ṣeun.
Ṣé rí gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn pátápátá lọ́lọ́run bá mi lé wọn lọ. Ọlọ́run ló gbèjà mi. Ogun àjàyè ni o.
Ogun òṣìwọ́ ló lòjà lájà yìí. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ni. Ó ṣẹ̀ṣẹ̀ gbogbo yín ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ sọ mí di ejò àgékù. Ẹ wá fìpẹ́ lè máa gbáyé ìrọ̀rùn. Kò possible. Ẹ wo, mi ò mọ̀ yín rí ti yín o. Mi ò dẹ̀ bá ti yín wá o. Àwọn tí mo bá lẹ́jọ́ lélẹ̀. So ó máa better kẹ́ calm down, kẹ́ dẹ̀ listen sí gbogbo nǹkan tí bá ń bá yín sọ. Gbogbo instructions tí máa fún yín, kẹ́ follow ẹ̀ one by one. Tẹ́ ẹ bá wa cooperate, Ọlọ́run má jẹ́ kẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ. So ó yá, ẹ bọ́ sọ̀hún yẹn. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ, ìwọ, ó yá. Súnkànmí, kí ni nǹkan tó ń ṣe yẹn? Tó o bá padà síbi tó ti dìde sí, màá fi ìbọn yìí, màá fi fọ́ orí ẹ̀.
Gbẹ́jọ́ náà fọ́ mi ní mímí.
O rò pé mò ń bẹ ṣeré ni?
I'm sorry.
Ṣé níní ọlá àtijọ́ lo rò bó wà níwájú ẹ̀? Levels má ti change. Ah, ó máa better kó behave o. Ó better kó calm down o. Rubbish. Mi ò ní kẹ́ má yọ fóònù o. Ẹ lè lo fóònù o. Èmi gan wà nílé fún yín.
Please, Níní ọlá mi, please don't do this. Calm down, please, calm down.
Hello? Kí ló sọ?
Mo ní níní mi.
Tí mo bá tún gbọ́ níní, tí bá tún gbọ́ níní ẹnu ẹ, máa waste ẹ.
Please, ẹ má waste mi.
O stupid gan ṣá.
Mo ya wèrè, mo ya wèrè.
Ah ah, èmi níní ẹ.
Ìwọ Káyọ̀dé, ó bà ayé mi jẹ́. Àṣé pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan ló ti bà ayé wọn jẹ́, including me myself. Ó wá rò pé lè máa gbáyé. Iye ẹ̀ṣẹ̀ ni mò ń jẹ ni.
Ọmọge Níníọlá. Níníọlá. Níní. Ó ti yá sùn náà bẹ́ẹ̀ náà ni. Níní. Lẹ̀ mọ́ bólóró. Ah, so quick. Tèmi rò pé oògùn tí mo lò fún ẹ, ó yìí máa take 2, 3, 4 hours kó tó lè sùn. Tí n bá mọ̀ pé kíákíá báyìí ni, kò yẹ kí n sọ fún dráìvà pé kó dọ̀là. Ṣebí kí n parí iṣẹ́ kí n dẹ̀ máa lọ́lé mi ni. Kò burú. Àsùn fọ́nfọ́n ní tẹ̀fọ́n, àsùn má paradà ní ti gé ajá. Máa sùn lọ. Bẹ́ẹ̀ náà wí, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ah, ah, ah. Níní ọlá o, níní ọlá o, níní ọlá o. Àwọn ìyá mi ìṣòròǹgànà fún mi ní ọ̀fọ̀ kan pé kí n máa mú bánú o. Wọ́n ní kí n sọ fún ẹ pé aṣọ aláṣọ òun lọ̀gá ń dàbòrà. Wọ́n ní kí n máa sọ fún ẹ wípé owó olówó òun légún ná. Gbogbo ọlá tó wà lára ìwọ níní ọlá látẹ̀ní lọ, gbogbo iyì tó wà lára ẹ, gbogbo àìsìkí ara ẹ, owó tó wà lára ẹ, kó di tèmi Ṣónúbí ọmọ Àjíkẹ́ látẹ̀ní lọ o. Wọ́n ní kí n sọ fún ẹ lẹ́ǹkejì pé ọlá rẹ, owó ara ẹ, iyì ara ẹ, ó di tèmi Ṣónúbí ọmọ Àjíkẹ́ látẹ̀ní lọ. Wọ́n wá ní kí n tẹ̀ mọ́ ẹ létí lẹ́lẹ́ǹkẹta wípé ọlá rẹ, owó, àìsìkí, gbogbo dáadáa tó wà lára ẹ, ó di tèmi Ṣónúbí ọmọ Àjíkẹ́ látẹ̀ní lọ. Gbogbo ìdààmú ayé ẹ, wàhálà, máa kẹ́rù ẹ lọ, kó má padà sọ́dọ̀ tèmi. Iná mú lóru. Ṣé bẹ́yìn máa ń rò pé ẹgbọ́n ni ẹ̀yin obìnrin? Múwa múwa lápẹ́ ẹyẹlé yín máa ń ké. Ẹ bá ti rọ́kùnrin tá à ń ra mọ́tò fún yín, tá à ń ralé fún yín, tá à ń fún yín lówó iyebíye, ẹ rò pé ti rí mugun. Ẹ tiẹ̀ ní fẹ́ béèrè ibi tá a ti ń rí. Ìwọ náà tún dín kan nú àwọn lójú kòkòrò nìyẹn. Ìwọ kẹ, ó máa yẹ kí n celebrate ohun tó ṣẹlẹ̀ yìí, kí wèrè ẹ tó jí. Àti inú máa lé wákàtí 6 kó tó tá jí bó ṣe wà yẹn. Àmọ́ tó bá ti jí, orí burúkú ilé ayé ẹ ó di tiẹ̀ máa gbé lọ o. Àṣírí ilé ayé ẹ kó máa gbé lọ, kó má pàdé mi mọ́ láéláé. Ọ̀sán àtòru ó ń pàdé, èmi àti ẹ ò gbọ́dọ̀ pàdé mọ́. Bóyá kí n máa lọ́lé lóru yìí ni, kí n jálẹ̀ tó bá jí kó má rí mi, àbí kí n pretend kí n sùn tí, kí n sìn lọ, kí n gba ẹsẹ̀ wèrè jáde lọ́la. Máa mọ̀ tí máa ṣe. Lọ́kọ́já. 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 Ó ti pọ̀ gbogbo ọ̀pọ̀. Lọ́kọ́já. Ó ti ní sí ọ̀tọ̀. Yéè! Ah!
Níní, níní ti dé náà. Níní, dídé náà. Ó yà wèrè ní dé náà. Tájọ kí ló orí ẹ̀ dàrú ni? Kí ló gbélé tó ṣe náà? Dídé náà. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀.
Káyọ̀dé. Káyọ̀dé. Ah, má jókòó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Ó dẹ̀ ń gbọ́ kí ni gbogbo eléyìí tó ṣe yìí ń sìn?
Má bínú.
Ṣó fẹ́ kó bá mi ni? Èwo ni gbígbọ́n tó gbọ̀n yìí náà?
But Káyọ̀dé, o sọ pé àwọn pẹ̀rọ àti bọ̀dá Súnkànmí mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀.
Mo sì bí báwo? Kékeré ni gbogbo dáadáa tó ń sọ yìí. Ṣé mo jọmọdé ni àbí mi mọ nǹkan tí mò ń ṣe? Mo sọ fún ọ wípé a máa pẹ́ níbi iṣẹ́. Kò dẹ̀ sí bá ṣe máa rí mọ́tò délé kán á gbé wa. Ṣé wàá máa gbèrú owó ìkáàkiri? Kọ́lọ́pàá lọ mú wa, kólè lọ mú wa ńkọ́? Òun mo ṣe ní kán á gbé wa.
But Káyọ̀dé, tí lè bá mọ́ wọn máa padà mọ̀ pé ọ̀gá ti kú.
Ẹnìkan ṣo,
Wọ́n máa mọ̀ pé àwa ni àwa là máa wà pẹ̀lú wọn. Àwa náà ló mọ̀ pẹ̀lú wọn.
ẹnìkan ṣo, ìyẹn ló dẹ̀ ń bà mí lẹ́rù fún.
Ta ni? Ta ni?
Ìwọ ni.
Ah, èmi bíi ti báwo?
Pẹ̀lú bó ṣe ṣe yìí ńkọ́? Pẹ̀lú bó ṣe gbọ̀n yìí ńkọ́? Báwo náà ti ní mọ̀ pẹ̀lú bó ṣe ṣe yìí? Mo lè sọ fún ẹ pé kó get ara ẹ together, kó jẹ́ ká gbàgbé nípa kan tó ti ṣẹlẹ̀. Ohun tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó dẹ̀ ń gbọ̀n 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 gbọ̀n.
Lọ.
Owó ni nà ó. Àrọ́mọdọ́mọ wọn ò lè náwó ìtàn náà. Wọ́n tó yẹ kó jẹ́ ká jọ máa enjoy pé owó ti dé, owó ti dé, owó dẹ̀ ń gbọ̀ngbọ̀n òṣì. Àdèmọ́ bá ifẹ̀ plan nǹkan tá à ń sọ látijọ́ ènìyàn, ó dẹ̀ work tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. What is it? Ah, wọ́n ẹni tó bá kú Ọlọ́run ní kó kú ni o. Ṣe dẹ̀ gbọ̀n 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 gbọ̀n. Kúrò ń bẹ̀ jọ, èmi ti wà nífẹ̀ẹ́ láti mi. Kúrò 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 kúrò. Lọ́ba mi pé wọ́n reception bẹ́ẹ̀ sọ pé mo need wine.
Okay.
Ẹ̀san ake o.
Mo gbé ọlọ́pàá.
Ake, ake, ẹ̀san ake o.
Ọlọ́pàá. Yéè, tèmi bá mi o.
Bó jẹ́ rere ló bá ṣe,
Tèmi bá mi o.
Jẹ́mílá.
bó jẹ́ ibi ló
Kí ló dé?
Peter sunkún.
bá ṣe, kò sóhun tá a ṣe
Ẹkún. Mi ò ké.
À ń ké.
Mo ní mi
tó gbé
Omi ló wà lójú yín, àǹtí Jẹ́mílá, ẹ̀ ń ké.
ò ké.
òjijì ẹni kò
Ẹ jọ̀ọ́, ṣe dandan ni? Mo ní mi ò ké, kí ló dé? Kí ni tiyín?
Mo ní ẹ̀ ń ké, ẹ̀ ń ké, omi lélẹ̀.
Kí ni tiyín? Ẹ̀kọ́ ya yín dà sàn.
Má ṣe páyé sún yẹn bó ṣe ń pariwo.
Ake, ẹ̀san ake o. Ake, ake.
Jẹ́mílà, ní alẹ́ ọjọ́ tó sọ pé orí àwọn èèyàn yẹn last, ẹ̀yìn Ṣónúbí àti Lọ́kọjà, jẹ́ tó bá rí wọn jọ lè dá wọn mọ̀mọ́.
Bẹ́ẹ̀ni, ó jọ wípé bùrọ̀dá tó tẹlifóònù sí tẹ fi mú mi débi ìbàyí di dírẹ́fà. Ọmọbìnrin kan sì wà pẹ̀lú wọn lómi lára. Ọmọbìnrin yìí ló gbé ọtí fún ọ̀gá Lọ́kọjà. Ẹsẹ̀kẹsẹ̀ ní Lọ́kọjà ṣíṣe ọtí, ó sì mú. Lẹ́yìn ìgbà tí Lọ́kọjà wọlé, mo sì bá tèmi lọ.
Jẹ́mílà. Sórí tí ẹlẹ́bi bá ti mẹ̀bi ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, ó sì jẹ́wọ́ ara ẹ̀ ká dáṣọ́rọ́ ẹ. Sọ nǹkan tó bá mọ̀ fún wa nípa rẹ̀. Sórí jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Kí ló ṣe ẹ tó fẹ́ sá lọ lọ́jọ́ yẹn kó tó di pé wọ́n ká ẹ mú?
Mi ò sá lọ. Àmọ́ bí mi ṣe bá Lọ́kọjà ló bá mi lẹ́rù.
Jẹ́mílà, jẹ́wọ́ fún wa. Sórí ọ̀rẹ́ aráàlú ni wa. Tó bá jẹ́wọ́ fún wa, àmọ́ bá ṣe máa guide ẹ, bá ṣe máa protect ẹ.
Ìjọ mi ò mọ kankan.
Jẹ́wọ́, jẹ́wọ́.
Mi ò mọ kankan.
Kò ní dá kí n sọ pé kó tó máa tọ́jú ẹ pẹ̀lú gbogbo tó wà lára ẹ.
Mi ò mọ kankan pa ẹ̀.
Mò ń gbọ́ ẹ.
Èmi ti close láti bí 6:30, ṣùgbọ́n wọ́n ní pé kí n má lọlé, pé àwọn ń retí àlejò obìnrin kan. Lóòótọ́ kò tẹ́ mi lọ́rùn, but mo ní choice, mo láti dúró.
Ṣé àlejò obìnrin dẹ̀ bá ẹ ní ọ́fíìsì ní ọjọ́ yẹn?
Nígbà tó di 7 p.m., wọ́n wá call mi, wọ́n ní pé kí n jẹ́ ká máa lọ, páwọn máa pàdé àlejò àwọn lójú ọ̀nà. Lóòótọ́ ìgbà tá a dẹ̀ ń lọ, wọ́n ń communicate lórí phone. So, but ìgbà tá wá dé junction, wọ́n wá ní pé kémi drop.
Pé àwọn àti ẹni yẹn wọ́n máa arrange bó ṣe máa rí ara wọn. Èmi wá drop, driver wá gbé wọn lọ.
Káàjì àlùkò sọ pé mo ní fi ẹ́lẹ̀ sílẹ̀ ibi tí bá ti ń lọ bẹ́ẹ̀ àjọ máa lọ ni.
Ẹ wo, ah, sister mi, ó ti sú mi o. Àdúgbò yẹn ti wà boring. Èèyàn kàn doze.
Ṣé o bẹ̀rẹ̀? Ẹ́ ó bẹ̀rẹ̀. Ṣébi tó forí pamọ́ sí i, ṣé kò tẹ́ ẹ lọ́rùn? Kò àánú mi ṣe ẹ ṣùgbọ́n.
Ẹgbẹ̀rún Samuel lè Samuel lọ́wọ́. Níníọlá, you are under arrest. Ibo ló ń sá lọ? Ẹ́ Ibo ló ń sá lọ?
Please.
Ẹ́ Má ṣe anything stupid. Gbogbo surroundings lọ́lọ́pàá ti wà. O gbọ́?
Okay.
Don't say anything. Anything tó bá sọ la máa lò against any court of law.
Okay. Mọ́tò sorry.
No, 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 no. Mọ́tò tó àtàgbé wa wà ń ta. Eh? Follow me. Eh?
Ó máa tẹ̀lé yín.
Okay.
Máa bẹ má mọ́tò máa tẹ̀lé mọ́tò. Ṣe má wọlé.
Excuse me.
Ẹ wo Níníọlá, ìfẹ́ ẹ ní kí n sọ fún ẹ pé kò fọkàn ẹ balẹ̀. Ẹ́ sórí ọ̀rọ̀ tí owó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé o. Ó ti gba lọ́ọ̀yà tó good, very very good fún ẹ, tó mọ ṣẹ́ ń ṣe. Ṣé gbogbo ìyà tó máa jẹ́ ń bíbá yẹn fúngbà díẹ̀ ni kàn fi dájọ́ ni. Tó bá ti dájọ́, òun bọ̀ lé nìyẹn. Exactly.
Jọ̀ọ́, ṣáà bá mi sọ fún pé kó sa gbogbo apá ẹ̀, kó rí pé mo kúrò nínú ilé tí mo wà yìí.
Òun torí ẹ̀ náà ló ṣe rán mi wá pé kí n sọ fún ẹ pé kó fọkàn ẹ balẹ̀. Òun náà ń try best ẹbí tó wà. Pẹ̀lẹ́.
Ẹ but òun náà kọ́ báyìí, ṣé wọn ò dá láàmú?
Sórí ipò tó wà mí báyìí, ó ti dá àárẹ̀ sóun náà lára. In fact, kò gẹ́ta rẹ̀ mọ́ rárá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó ṣáà gbìyànjú láti jáde lọ bọ̀ káàkiri. Kò lè jáde kúrò níbi tó wà yìí. Ìwọ ṣáà wà rest assured pé everything is gonna be fine. Okay? Pẹ̀lẹ́, má sunkún, má sunkún, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
And ìwọ pẹ̀rọ̀. Mo máa rò pé ọ̀rẹ́ mi ni ẹni. Àṣé irinṣẹ́ èṣù ni ẹ́.
Sọ pé bẹ́ẹ̀ ni, sọ pé
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ gbọ́ pé o lóyún sínú.
Má worry, má worry, ó lè mọ anyhow.
Jọ, oyún tó wà nù ẹ̀yìn, irú ọmọ wo lo fi pé o máa fi bí o? Anyway, o ò tiẹ̀ lè bí. O ò lè bí.
Jọ. Onítọ̀ ń gbọ́ o.
Ṣé o mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé mi bá ti yín wá? Fara burúkú balẹ̀ o. Má jẹ́ kí n bá ń sàn yìí o. Ṣó ń gbọ́? Sórí ibi tó wà yẹn, ibẹ̀ ni kó ra tọ̀ sí. Sórí cell táwọn nuisance yìí rán mi lọ, ibẹ̀ ni màá ti ń tọ̀, ibẹ̀ ni ti máa ń jẹun, ibẹ̀ ni mo máa ń sùn sí, ibẹ̀ ni mo tún máa ń púpù sí. So rọra dúró síbẹ̀, everything tó bá fẹ́ ṣe, kó rọra máa ṣe ń bẹ̀. Ẹ ti ẹ̀ dúró náà, kí ló dé tí mo bá yín rojọ́? Mi ò fẹ́ gbọ́ k'anybody dún mọ́. So ẹ behave ara yín báyìí. Ìwọ Káyọ̀dé tí mo ní kó fẹ́ mi ní ojú, àṣé o fata sẹ́nu ni.
Má bínú sí mi, mi ìmọ̀ kọ̀kọ́. Súnkànmí ló máa kọ́ mi gbogbo ẹ̀ ní.
Irọ́ ló pa mọ́ mi.
Súnkànmí ló máa kọ́ mi gbogbo ẹ̀.
Irọ́ ló pa mọ́ mi jọ.
Ó ti báyé mi jẹ́.
Níníọlá, awúwo fún ẹ, olóògbọ́, ó ṣàríbi tí bọ̀bọ̀ yìí bẹ́ẹ̀ dé báyìí. Ṣó tó ń sìn ẹ́? Ó ní kí n má worry àǹtí mi, má worry, ọkọ àfẹ́sọ́nà mi máa gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà dà, lọ́ọ̀yà dà látijọ́ yìí. Àmọ́ mo dúpẹ́, èmi àtàwọn ẹbí a ti kóra wa jọ, a ti gba lọ́ọ̀yà.
Àǹtí mi, má bínú. Kò tètè yé mi ní. Mi mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Ìwé ṣé àbá wa lọ sí kọ́ọ̀tù?
Ó di dandan ká lọ sí court. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ẹlẹ́dàá bàbá wa, ẹlẹ́dàá ìyá wa, ayọ̀ ẹ̀kọ́ náà àdánwò yìí. Níníọlá, arìnrìnrìn ẹsẹ̀ fẹ́ bó. Àmọ́ ogun wà nílé ayé ẹ o.
Tó
Wájọ pọ̀ gbọ́n, èèyàn pọ̀ gbọ́n, olùmọ́lọ́tún ọlọ́kan ló sì ìta ní òde ọ̀run àbáfẹ́mọ lójú àrínà. Èyí tá a fẹ́ báyìí báyìí ni wọ́n má fi bí fọrí, má fi fọrí láti rí ni ó sọ. Ifá yìí parọ́ ìyá wa, ọ̀rọ̀ kìlọ̀kìlọ̀ nífà yìí sọ. Ifá yìí sọ pé àfi kẹ́ ẹ tètè mọ̀ bọ́mọ yóò ti tètè jáde lágọ̀ọ́ àmọ́ ọlọ́pàá tó wà. Bẹ́ẹ̀ ni.
Bàbá, torí kọ́ wọ́n lè jáde náà la ṣe wá síbí. Kò síbi tá a ti dè ká ẹ gbà mí ní. Ọ̀rọ̀ kan náà lẹ sì jọ ń sọ yẹn, ṣàánú mi.
Ó náà ní wí iṣẹ́. Àní Ifá tí ń sọ̀rọ̀ yìí, ó ní olówó kan ti fi nǹkan bá ọmọ yín lájọṣepọ̀ tó ti fèrè ní oògùn owó rẹ̀. Tá a bá tètè wá nǹkan ṣe sí i, títí bí ọ̀sẹ̀ 2 sísìn nǹkan bọ̀ náà.
Iná jó mi o.
Kí la lè ṣe bàbá? Kí la lè ṣe?
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Àǹtí mi, ẹ ní sùúrù
Ìyá,
Mo gbé, mo dára
o.
ìyá, ìyá,
o. Wọ́n ti bà tèmi jẹ́ o.
ìyá wa, ọ̀rọ̀ ariwo kọ́ yìí.
Àǹtí mi, ẹ ní sùúrù. Àǹtí mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù wà.
Wọ́n mà náà ti lò ó.
Ẹ ní yọ, ẹ ní sùúrù wà.
Wọ́n náà ti lò ó nì.
Ìyá wa, ọ̀rọ̀ ariwo kọ́ yìí. Bí èsì lé ariwo.
Kí ló pariwo?
Ẹ má pariwo.
Ẹná ti lu ọmọ mi, wọ́n lọ.
Àǹtí mi, ẹ ní sùúrù wà. Wọ́n máa wá solution sí i yá.
Ìyá wa.
Kí ló tí gbọ́? Oríṣiríṣi iṣẹ́ ni bàbá yẹn ti ṣe.
Ṣùgbọ́n irú ìfẹ́ wo ló ní sí mi?
Fa àìsàn ìyá alájọ.
Mami.
Àmọ́
Ohunkóhun tó bá ń fẹ́, ṣóhun lèmi ń ṣe
ìyá alájọ ti kú.
Kí lẹ wí?
láti tẹ́ ọ lọ́rùn.
Ó ti
Mami, àwọn kú, mo dára tèmi sí mami, mami.
Ṣùgbọ́n irú ìfẹ́ wo ló ní sí mi? Ìfẹ́ òtítọ́
èyí ò ń ṣe ọjọ́ ẹkún ẹ̀.
ṣẹ̀tàn.
Ọ̀rọ̀ àgbà ni tí ò bá ṣẹ láàárọ̀, á ṣẹ lálẹ́.
Ìfẹ́ òdodo kì í parọ́.
Ó di dandan ṣẹ.
Ìfẹ́ òtítọ́ kì í ṣẹ̀tàn.
Àmọ́ ṣá, mo mọ̀ pé Ọlọ́run á kó ẹ o.
Ìfẹ́ òdodo kì í parọ́.
Òtítọ́, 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 òtítọ́.
Tó bá fẹ́ mi dénú.
Kò tán síbẹ̀ o. Inú cell tí mo wà, ibẹ̀ tún láṣìírí yín tún ti tú sí mi lọ́wọ́. Ṣebí àwọn ọmọ tèmi rí pẹ̀lú yín ní hòtẹ́ẹ̀lì ńjọ́sí, oní area sister àwọn Súnkànmí ni. Àbó sọ bẹ́ẹ̀ fún mi.
Mo kàn ga ni, mi ò lọ́pọlọ. Gbogbo ọpọlọ tí mo lọ sọ́kọ́ mi.
Ó dá ó dọ̀rọ̀ ilé mi lórí, èmi kọ́ ni mo kó ẹ̀. Ẹ jí wọn kọ́ ló sọ pé ká ṣe nǹkan tá a ṣe ni.
Hey, keep quiet.
Yes ma.
Owó tó gbà lọ́wọ́ mi ńjọ́sí, owó àjọ màmá mi tó láwọn 419 gbé lọ. Àbí ṣé ẹjọ́ ń pe ni? Girl yẹn ló jẹ́ kí n mọ̀ wípé ẹjọ́ ń ṣiṣẹ́ ni, ẹjọ́ ń ná owó, owó màmá tèmi lẹ fi ń ṣòṣì, lẹ fi ń mọtí kàkàkiri. Àbí bẹ́ẹ̀ kọ́?
Brain behind everything is Súnkànmí. Ìbọn ò lè rán, àdá ò lè rán. He's so smart, Súnkànmí ni.
Ẹ̀hẹ́n, okay, no problem. Ìwọ iná o ló lọ sọ fún àwọn ọlọ́pàá pé èmi ni mo pa engineer Ṣónúbí. This same Súnkànmí, òun náà testify against me ní police station. Pé òun rí mi níbi tí mo ti fọ́ irin mọ́ chief lórí. Àbí? Kò sí wàhálà. Ṣẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ti wá rí i pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta báyìí lẹ jẹ̀bi ikú.
Láì láàjọ, ẹ̀jẹ̀ lè fún mi. Súnkànmí nìkan ló lógun ẹ̀yẹ tá lógun ẹ̀yẹ já.
Ọlọ́run, ẹ wo, ẹ wo, ẹ jọ, ẹ wo sẹ́rí.
Ẹjọ́ tí wọ́n lọ jọ jọ mi à lógun ẹ̀yẹ já.
Ẹ ní sùúrù, mo tiẹ̀ ní nǹkan kan tí fẹ́ sọ fún yín sí.
Okay. Okay.
Bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe kúnlẹ̀ síwájú mi tẹ́ ń gbọ̀n báyìí, ó dẹ̀ ń dùn mọ́ mi.
Jọ̀ọ́, dáríjì.
Mò ń enjoy ẹ̀ gan. But ta ni kí n kọ́kọ́ pa nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta?
Má pa kankan nù wá, má pa kankan nù wá jọ.
Má ṣe bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Ẹ̀yin, ẹ bá báyìí. Quietly, mi ò ní kẹ́ pariwo o. Mi ò ní kẹ́ dìde, madam. Ẹ ń bẹ̀ o. Ẹ move by. Ta ni kí n kọ́kọ́ pa nù yín?
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Àti ní mi,
Ok, mo ti dàntí ẹ̀ ń sìn báyìí àbí?
àti ní iná láti lẹ́ mo bàjẹ́ ni.
Màá jẹ́wọ́ àǹtí yẹn fún ẹ̀ sìn.
Hands up! Don't shoot! Drop it! Drop the gun.
Lẹ́kan náà mà dájú o, kí ló ṣe fún ẹ̀tọ́ yìí?
Ọ̀lẹ ọkùnrin alápámáṣiṣẹ́ tí ó ṣáàgì lọ́gbẹ́ tí ó tógùrọ̀ lọ́fà tó gbẹ́nu sókè tó fẹ́ mẹ́mu. Rubbish, stupid, silly you. Àtọ́ ẹtì, ebi ni ó pọmọ náà pa. Ebi ni ó pọmọ náà pa. Oh. Ẹni tá a fún lọ́wọ́ tí ó lè fi ṣiṣẹ́. Ẹni tá a fún lẹ́sẹ̀ tí ó lè fi ṣiṣẹ́. Ebi ni ó pọmọ náà pa. Ó ṣáàgì lọ́gbẹ́, ó tó gbúrọ̀ lọ́fà. Ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu. Ó lè ní ẹ́.